Ọba mímọ́, mo yìn ọ́ olóore mi, mo yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára mi. Mo yìn ọ́ ọba mímọ́, mo yìn ọ́ olóore mi, èmi yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára mi. Èmi dúpẹ́ ọba mímọ́, ayérayé bàbá bàbá, arúgbó ọjọ́ ẹlẹ́rù nìyí, ògo èyí ọlá ní fún ọ. Mo yìn ọ́ ọba mímọ́, mo yìn ọ́ olóore mi, mo yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára mi. Ògo ìyìn ọlá, ọpẹ́ ni mo mú wá fún ọ, ọba tó ṣe tèmi ní rere lójoojúmọ́. Mo yìn ọ́ ọba mímọ́, mo yìn ọ́ olóore mi, mo yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára mi. Fún gbogbo orin àjò àná, ìwọ lọba tó dá mi láre, ó mú mi ojú rere, ìbùkún rẹ̀ tó ga jùlọ. Ó ṣé bàbá rere o, mo yìn ọ́ ọba mímọ́, mo yìn ọ́ olóore mi, mo yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára mi. Mo sùn mo jí láyọ̀, ààbò rẹ ló dájú lórí mi, ìwọ ló sọ mí ò tó tún jí mi sínú ògo. Ó ṣé Olúwa, mo yìn ọ́ ọba mímọ́, mo yìn ọ́ olóore mi, mo yìn ọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára mi. Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, bàbá mímọ́ o, ìwọ mà lólógo jùlọ, ẹ̀mí àwọn wòlíì. Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ìwọ mà lólógo jùlọ. Oyigiyigi o, bàbá mi o, alágbàwí ẹ̀dá, olùgbèjà òtítọ́, alákòóso ọ̀run àtayé o, ìwọ mà lólógo jùlọ. Èmi gbéga o, oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ìwọ mà lólógo jùlọ. Bàbá rere, bàbá àgbà, bàbá tó mọyì ọmọ ológo jùlọ. Èmi ọmọ rẹ tó ti dé láti gbé ọ ga, láti yìn ọ́ lógo ni mo sọ wípé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ rẹ. Bàbá àgbà o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ògo ni forúkọ rẹ. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ́pẹ́ ńlá wá fún ọ o. Ẹ kú ìtọ́jú mi ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Bàbá àgbà ayérayé ológo jùlọ o. Ìwọ lèmi fọpẹ́ ìyìn mi fún. Hallelujah. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi ní gbogbo ọ̀nà o. Bàbá àgbà, ìwọ lólógo jùlọ. Èmi yìn ọ́ lógo.
Mo mọ rírì rẹ nínú ayé mi, bàbá rere o. Ìwọ bàbá mímọ́ tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá. Ṣebí ìwọ lọlọ́run tó pa ibi dà, tó sọ ibi dire fún mi ní ojoojúmọ́ o. Kò sẹ́ni gbẹ́kẹ̀lé ọ tí yóò gbèrè tìjú láéláé o. Ìwọ ló mú kó ṣeé ṣe kó di ṣíṣe fún gbogbo àwọn àyànfẹ́ rẹ o. Ológo dídán, bàbá rere o. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo wípé o ṣé Olúwa wa. Bàbá alágbára jùlọ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá àgbà o, àgbà ní àgbà tán. Ìwọ mà lólógo jùlọ, mo wá yìn ọ́ lógo. Èmi wá yìn ọ́, èmi wá gbé ọ ga, mo fi ìyìn ọpẹ́ forúkọ rẹ o. Ìwọ ló ṣe gbogbo ọ̀nà mi ní rere tó jẹ́ kí ayé dá ọ̀nà mi rú. Ìwọ ló ń ṣáájú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, iná àrá ajónirun, bàbá rere tó mú gbogbo ọ̀tá run kúrò lọ́nà mi o. Ìwọ lọlọ́run àwọn ọmọ ogun tó jà fún mi nígbà gbogbo lójoojúmọ́. Níwájú àwọn tí wọ́n pera wọn lálágbára tí wọ́n jù mí lọ. Ìwọ lọlọ́run ayérayé ọlọ́wọ́ gbọgbọrọ tó kó mi yọ nínú gbogbo ọ̀fìn ayé o. Mo mọ rírì rẹ bàbá rere, mo sọ wípé gbogbo ògo, ìyìn, ọlá ni fún ọ. Olúwa wa o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá rere, bàbá àgbà o, olùtọ́jú mi, ìwọ mọ̀ ní ológo jùlọ, èmi yìn ọ́ lógo. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára bàbá pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò lulẹ̀ ó. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára ayérayé pọ̀, ọba tó ń tì mí lẹ́yìn. Agbára Jésù pọ̀, ọba tó ń gbẹ́jọ́ mi rò. Agbára ẹlẹ́dàá pọ̀, ọba tó ń ṣe mí lógo. Agbára mẹ́ta lọ́kan pọ̀, ọba tó sọ mí dire fún mi ní gbogbo ọ̀nà. Ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Ọlọ́run ayérayé, bàbá àgbà, ẹ̀rù jẹ̀jẹ̀, ológo jùlọ o. Ọlọ́run ọba àwọn ọba tó ti wà, tó tún wà, tí ó tún máa wà títí ayérayé. Ọlọ́run ọba tí etí rẹ̀ kò fi ìgbà kan wúwo láti mọ́ gbọ́ tàwọn àyànfẹ́ rẹ̀. Ọlọ́run ọlọ́wọ́ ńlá tí kò fi ìgbà kan kúrú láti gba gbogbo àwọn tí wọ́n ń ké pè lótìtọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo àkókò. Ọlọ́run alágbára jùlọ, mẹ́ta nínú ọ̀kan, tó ń ṣàṣepé ayọ̀ lójoojúmọ́ nínú ayé gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Ọlọ́run Èmi Sunday yìn ọ́ lógo. Ọlọ́run, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run o, ọba ayérayé, ìwọ lèmi kí o. Olúwa o, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ìwọ lèmi gbéga. Ọlọ́run o, onímájẹ̀mú ayọ̀ ayérayé, ìwọ lèmi forí balẹ̀ fún o. Ọlọ́run o, asọ̀rọ̀ má tàsé, ìwọ lèmi kan sára àti èmi fún o. Ọlọ́run o, àtìlẹ́yìn òtítọ́ tí kò jẹ́ kémi jábọ́ rárá. Èmi Sunday yìn ọ́ lógo. Ó ṣé bàbá Ọlọ́run, Olúwa, Ọlọ́run, Olúwa, èmi Sunday yìn ọ́ lógo. Ayérayé bàbá àgbà, èmi Sunday máa gbé ọ ga. Ó ṣé Olúwa o, Ọlọ́run, Olúwa, èmi Sunday yìn ọ́ lógo. Àpáta ayérayé tẹ́nikẹ́ni kò lè kọlù kó mọ́kàn tó tó, èmi Sunday yìn ọ́ lógo. Ọlọ́run, Olúwa, èmi Sunday yìn ọ́ lógo. Ọlọ́run o, àpáta ayérayé èyí tó kọlù ní títí lọ lólú. Èmi Sunday gbé ọ ga o, ó ṣé bàbá rere. Ọlọ́run, Ọlọ́run, èmi Sunday yìn ọ́ lógo. Ọlọ́run o, ọba alágbára jùlọ tó gba gbogbo ògo yìnyín lójoojúmọ́. Èmi Sunday yìn ọ́ lógo. Ó ṣé bàbá Ọlọ́run, Ọlọ́run, èmi Sunday yìn ọ́ lógo. Ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ, ìwọ nìkan lèmi yóò máa fi fún lójoojúmọ́. Ọlọ́run, Ọlọ́run o, èmi Sunday yìn ọ́ lógo. Ìmọ̀ kímọ̀ kò mà nílé jọ. Rárá rárá, ètekéte kan kò ní lè dúró. Kò sọ́mọ ní gbogbo ìgbésẹ̀ bí ó ti dasán lórí ayé mi o. Gbogbo ìkórajọ bí ikú ti tú wọn ká o. Gbogbo àwọn tí wọ́n ń sọ pé àwọn kò ṣetán láti ronú pìwàdà, ìparun òjijì ni ó jẹ́ tiwọn nítorí wípé Ọlọ́run lọ́ba tó yíbi padà tó sọ dire fún mi. Ó ti ṣẹ́gun fún mi, ó ń jà fún mi lójoojúmọ́ o. Ọpẹ́ ìyìn ògo ni forúkọ rẹ̀ nígbà gbogbo. Orin ọpẹ́ ẹ̀rí tó lógo ńlá lèmi yóò máa jẹ́ o. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó ń dìde ibi nípa tèmi o. Ó ẹ̀rí dájú ní orí ara rẹ̀ ni yóò fi kó o. Ayérayé, ògo ìyìn ọlá ọpẹ́ ni fún ọ o. Ni mo ṣe sọ pé títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo Olúwa. Ìmọ̀kímọ̀ kò mà ní lè yọ. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó gbìmọ̀ ọ̀tẹ̀ ni ó forí ara rẹ̀ kó. Torí Ọlọ́run lọ́ba tó jà fún mi lójoojúmọ́ nígbà gbogbo. Ìmọ̀kímọ̀ kò mà ní lè yọ rárá o. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó ń gbógun nítorí tèmi, ìparun jìjìjì ni ó jẹ́ tirẹ̀. Torí Ọlọ́run ló gbèjà mi jà o. Ẹ jẹ́rìí tirẹ̀ o.
Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ rárá o. Ètekéte kò lè múlẹ̀ o lórí ayé mi. Ẹnikẹ́ni tó dìde ọ̀tẹ̀ nítorí mi, ìparun òjijì yóò jẹ́ tirẹ̀ o, nítorí pé Ọlọ́run ọba tó ń jà fún mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, òun ló ń gbẹ́jọ́ mi rò. Ọba alágbàwí mímọ́ ni, hallelujah. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ rárá o. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó gbìmọ̀ ibi nítorí tèmi, orí ara rẹ̀ ni yóò fi rú o, nítorí pé Ọlọ́run ọba tó ń jà fún mi, tó ń gbẹ́jọ́ mi rò lójoojúmọ́. Mo ní yanu sọ tìrẹ pẹ̀lú ìgbàgbọ́ tó ga nínú ayọ̀ tí kò láfiwé níwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ń tẹnu mọ́ wípé lórí ayé mi, lórí ilé mi àtohun gbogbo tí ṣe tèmi pátápátá o, ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó ń gbé nǹkan bí ni yóò parun lójijì o. Torí Ọlọ́run ọba tó ń jà fún mi lójoojúmọ́, ọkàn mi ṣe balẹ̀ o. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó gbìmọ̀ ibi lórí ọ̀rọ̀ ayé mi o, ìparun òjijì ni ó jẹ́ tirẹ̀, torí pé o, Ọlọ́run ní agbára tèmi. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ lábẹ́ bó ti wù kórí. Lẹ́yìn gbogbo ọ̀nà, ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó gbìmọ̀ ogun lórí ọ̀rọ̀ ayé mi o, òun fúnra rẹ̀ ni yóò parun sí, torí Ọlọ́run lágbára tèmi o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí wípé o sì ń jẹ́ agbára fún mi láti ilẹ̀ wá, o sì tún jẹ́ agbára fún mi títí ó tún máa jẹ́ agbára fún mi nígbà gbogbo. Kì yóò sí ìmọ̀ àti ète ibi kan tí yóò ní pàtàgbára láti lè jọ lórí ayé mi, iṣẹ́, ilé, ọ̀nà mi àti gbogbo ṣe tẹ̀wá pátá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe wípé ìmọ̀kímọ̀ kan, ètekéte kan, àní ìkórajọpọ̀ ibi kan kì yóò rí bó ti wù kó lábọ́, kì yóò nípa kankan lórí ayé mi àti lórí gbogbo nǹkan tí ṣe tèmi pátá, nítorí wípé ìwọ ni agbára àti asà mi, ẹni tó ń gbèjà mi jà, tó ń gbẹ́jọ́ mi rà gbogbo, ẹni tó ń ṣáájú mi ní gbogbo, tó ṣe ń jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ni forúkọ rẹ, ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni forúkọ rẹ. Awímáyẹ̀wò ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, ẹlẹ́rù ni ọmọ ṣe o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fi ìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyọ̀kòsí, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹjẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbá lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju orin tí òkun lọ, gbogbo orí bàbá jẹ́ kan kò tó Olúwa láti fi san oore rẹ, kò tó Ọlọ́run láti fi dúpẹ́ rẹ. Mo sọ pé ògo, ògo, ògo ní forúkọ rẹ fún ọ̀tun agbára àti ní ẹ̀mí àti àṣà ìjọba tí wọ́n tún sọ̀kalẹ̀ ní òní láti gba ìjọba gbogbo, láti rìn arógun ní ọ̀tún gbogbo, láti mọ fi tóbi àwọn gbogbo, láti mọ mú kí ìṣẹ́ gbogbo tó mọ̀ ṣe sí nígbà gbogbo, láti mọ bá gbogbo tí ń ṣe màtí ti ibi jẹ́ nígbà gbogbo, láti mọ kọlu gbogbo tí ń ṣe àwọn ibẹ̀ gbogbo orí ọ̀tún àti wá lọ, pàápàá jùlọ sọ mi dára gbàdúrà rẹ̀ jẹ́ pé sọ gbogbo tí ń ṣe ìmọ̀ ète bí wọ́n gbogbo àdí yóò tún mọ paradà, yóò mọ ti ire fún mi nípa agbára àṣà láti gbogbo mi pọ̀ sínú ògo àti ìrìn àti ìgbéga àti ìbùkún rẹ lẹ́kùnrẹ́rẹ́ dáhùn tó ìṣọ̀kadà fún ẹ tó bẹ jẹ́ kò sí láti gba ọmọ ṣe bàbá, òṣè ọmọ, òṣè ọmọ títí ìlú bẹ́ẹ̀ mọ̀ yẹn tí mo gbóra tí mo fògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 13, ẹsẹ̀ 8 dé 11 rẹ̀.
Ìwé Genesis orí 13 ẹsẹ̀ 8 dé 11. Abraham sì wí fún Lọ́tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàrin tèmi tìrẹ àti láàrin àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ara ni àwa ń ṣe. Gbogbo ilẹ̀ kọ́ èyí níwájú rẹ. Èmi bẹ̀ ọ́, ya ara rẹ kúrò lọ́dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, ǹjẹ́ èmi yóò pọ̀ sí ọ̀tún? Tàbí bí ìwọ bá pọ̀ sí apá ọ̀tún, ǹjẹ́ èmi yóò pọ̀ sí òsì? Lọ́tì sì gbójú rẹ̀ sókè, ó sì wo gbogbo agbègbè Jọ́dánì pé ó ní omi níbi gbogbo, kí Olúwa kí ó tó pa Sódómù òun Gòmórà run. Bí ọgbà Olúwa, bí ilẹ̀ Egypt, tí bí ìwọ ti bọ̀ wá sí Sóra. Nígbà náà ni Lọ́tì yan gbogbo agbègbè Jordan fún ara rẹ̀. Lọ́tì sì rìn lọ sí ìhà ìlà oòrùn. Bẹ́ẹ̀ ni wọ́n ya ara wọn, èkíní kúrò lọ́dọ̀ èkejì. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo gba Ọlọ́run gbọ́, mo gbẹ́kẹ̀lé. Èrò ibi tí a rò nípa mi, ó yí padà, ó sọ di ire fún mi. Mo tún pọ̀ sí ní ògo. Mo gba Ọlọ́run gbọ́, mo gbẹ́kẹ̀lé, mo gbáralé, mo wojú rẹ̀, mo sì ń tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Èmi kò yà sọ́tún àbí yà sósì láti wá ìrànlọ́wọ́ síbi kankan. Kí Ọlọ́run ṣe? Ó fi gbogbo ìgbà gbà mí, ó fi gbogbo ìgbà dá mi láre, ó fi gbogbo ìgbà ṣe mí lógo, ó fi gbogbo ìgbà sọ̀rọ̀ mi dayọ̀. Gbogbo ìkórajọpọ̀ bí, gbogbo ìgbésẹ̀ bí, gbogbo èrò bí, gbogbo ohunkóhun tí àwọn èèyàn ṣe níbi nípa mi, iṣẹ́ ìránṣẹ́ àbí sójú ọjọ́ mi pátápátá gbogbo, ó yí wọn padà, ó sọ wọ́n di ire fún mi. Ní ògo, ní ọlá, ní oríire gbogbo, mo wá ń pọ̀ sí. Ní ìgbéga, mo ń pọ̀ sí. Ní oríire, mo ń pọ̀ sí. Ní jíjẹ́ orí, mo ń ṣe kí ni o, mo ń pọ̀ sí. Bẹ́ẹ̀ náà ni fún wọn náà, tó bá gbàgbọ́, tó bá gbẹ́kẹ̀lé, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó sì fi ṣe agbára rẹ̀, tó fi gbogbo ìrètí rẹ̀ sínú rẹ̀, tó yà sọ́tún àbí yà sósì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí mọ́ tẹnumọ́ nígbà gbogbo, tí ó jẹ́ kí ìwé òfin kó kúrò lẹ́nu rẹ̀, tó ń ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti lóru láti mi ní àṣálẹ́. Kì í ṣe pé ọ̀wá ń ṣàṣàrò rẹ̀ nìkan, kì í ṣe pé ọ̀rọ̀ tirẹ̀ nìkan, òun wá sì ṣe nígbà gbogbo. Nítorí pé Ọlọ́run yìí, ó jẹ́ Ọlọ́run olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà rẹ̀ sí gbogbo ènìyàn. Ló fi jẹ́ pé òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò tún sí Ọlọ́run kankan mìíràn mọ́. Gbogbo ohun tó ṣẹlẹ̀ nípa ayé Abraham àti Lot. Ọlọ́run bùkún Abraham lọ́pọ̀lọpọ̀, débi pé Lot náà jẹ́ ní bùkún lọ́pọ̀lọpọ̀. Ó dé àwọn darandaran tiẹ̀ àti àwọn ẹran rẹ̀ àti ohun ọ̀sìn oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abraham sì fèrè fún débi pé gbogbo nǹkan tó fi fún un, ó di jíjẹ pápátá. Àwọn nǹkan rẹ̀ sì ń pọ̀ sí lójoojúmọ́. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé wọ́n dé ibì kan, ilẹ̀ Kénáánì, níbi tí àyè kò ti gbé gbà wọ́n, nítorí pé kí ni? Ọlọ́run ti bùkún wọn jù, Ọlọ́run ti bùkún Abraham jù. So àyè kò wá gba àwọn méjèèjì láti lè máa gbé lórí ilẹ̀ kan náà. Ìjà ni ní ojoojúmọ́ láàrin darandaran Abraham àti Lot. Abraham wá wò wípé kí ni, ọmọ mi ní ṣe, èmi ò lè mọ bá a jà. Ọ kò yẹ kíjà kó mọ wà láàrin wa, gẹ́gẹ́ bí ẹni tí ń wá àlàáfíà, tó sì nífẹ̀ẹ́ sí àlàáfíà, tó sì ṣe gbogbo nínú bẹ̀rù àti ìfẹ́ Ọlọ́run. Ó ké sí Lọ́tì, wá wo bí ilẹ̀ ti pọ̀ janturu, wo èyí tó bá wò ó, yà bẹ́ẹ̀ pé lọ mú, èmi ó sì mú èyí tó bá kù. Èyí yóò mú kí àlàáfíà kó wà láàrin wa. Ànímọ́ ní gbólóhùn asọ̀, yálà ìwọ àti èmi, ọ àwọn darandaran mi àtàwọn darandaran rẹ, àwọn ẹrú mi àbí àwọn ẹrú rẹ, nítorí pé kí ni, ara kan náà làwa ṣe. Lọ́tì gbójú sókè, ó wo ọ̀tún, ó wo òsì, ó rí ilẹ̀ ibi tí Jọ́dánì wà, Ó rí gbogbo àyíká àtàgbègbè rẹ̀, ó rí pé kí ni, ilẹ̀ ọlọ́ràá ni, ilẹ̀ tó fọ́pọ̀lọpọ̀ nǹkan mèremère ni. Ó wo ìkejì, ó rí pé kí ni, ilẹ̀ aṣálẹ̀ ni, kìkì ẹ̀gún lọ́pọ̀ níbẹ̀. Ilẹ̀ tí kò ní kankan tó lè ṣe ẹ̀ láǹfààní ni. Ìyẹn pé tó bá mú ilẹ̀ yẹn, yóò ṣẹ̀ṣẹ̀ tún ṣe máa ṣe wàhálà, bó ni yóò ṣe rómi, bó ni yóò ṣe rí jíjẹ àti mímu ni. Lọ́tì wá wò pé òun ò sí náà ṣe gbogbo wàhálà yìí, so ibi tó ti jiná yẹn lòun ó lọ mú tiẹ̀. Ó sì lọ mú ibẹ̀. Abraham jẹ́ àpáta. Bàbá ni Abraham jẹ́ sí Lọ́ọ̀tì. Ó lè sọ wípé kí ni, òun ó mú ibi báyìí, kí Lọ́ọ̀tì lọ mú ibi báyìí, ṣùgbọ́n ó fẹ́ ìsílẹ̀ fún Lọ́ọ̀tì láti yẹ èyí tó wù, èyí tó bá kù òun ó ṣe kí ni, òun ó mú. Kí ó fà àkọ́kọ́, ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run àti ìgbẹ́kẹ̀lé rẹ̀ nínú Ọlọ́run, tó wípé kí ni, òun gba Ọlọ́run gbọ́, òun gbẹ́kẹ̀lé Ọlọ́run, èyíkéyìí tí ó bá wà, ayé ọmọ gbà ń fún rere, ìtorí pé Ọlọ́run lákòóso gbogbo tó sì lágbára lórí gbogbo. Gbogbo ìrètí rẹ̀ nínú Ọlọ́run pé kò síbi tí ó wà tóun ó dé tọ́lọ́kùnrin ṣe kéde kò ní bùsì fóun. So òun ò lè rá, ebi ò lè pa òun, òǹgbẹ ò lè gbọ́ òun, gbogbo tó ń bá ní lọ́wọ́ mọ̀ sí kíni yóò mọ̀ yọ̀ǹda fóun. Ìgbàgbọ́ yìí àti ìgbẹ́kẹ̀lé yìí nínú Ọlọ́run, dídúró nínú ìfẹ́ Ọlọ́run yìí, èyí ló mú kí èrò Lọ́tì kó di asán lórí ayé Abraham. Lóòótọ́ Lọ́tì kò ro bí sí Abraham, kò gbìmọ̀ bí sí Abraham, ṣùgbọ́n ó wò wípé kí ni wàhálà tó yẹ kó òun ṣe kí Abraham lọ ṣe, òun sì láti ṣe gbogbo wàhálà yẹn, yálà òun gangan àbí àwọn èrò rẹ̀, òun ò ṣe tẹ́kẹ̀lé kankan ṣe wàhálà yẹn. So ọlọ́gbọ́n bíi tí ó kún fún ọ̀rá, fún omi àti onírúurú gbogbo nǹkan mèremère. Abraham sì wà níbi tó wà tó jẹ́ kìkì aṣálẹ̀ lẹ̀. Kí ló ń tó ṣẹlẹ̀ nígbà tí Lot ṣe kéde tó lọ tán tí wọ́n pínyà? Ọlọ́run padà dé fara Abraham. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún Abraham pé gbogbo ilẹ̀ yẹn òun ló ní. Tó bá lọ sí orí 14, tí bá ṣe láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kejì àbí ẹsẹ̀ kejì máa pé nínú ẹsẹ̀ tí orí tó tẹ̀lé, ó rí kiri bí Ọlọ́run ṣe gbalẹ̀ jàtúrú lọ fún Abraham. Èmi àti ẹ náà lónìí, ìjẹ́ ọgbọ́ Ọlọ́run gbọ́, ìjẹ́ ọgbẹ́kẹ̀lé Ọlọ́run, ìjẹ́ òun gbé nínú ìfẹ́ rẹ̀. Tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó bá gbẹ́kẹ̀lé tí ò sí òmíràn tó mú mọ́ Ọlọ́run gbọ́, mọ́ ń bẹ̀rù wípé kí ni ọ wà ní ibì kan tó yẹ pé gbogbo nǹkan ó nira láti ṣe, yẹn pé ilẹ̀ tí kìí ṣe ilẹ̀ ọlọ́ràá lọ́dọ̀ ènìyàn ni kìí ti ṣe ilẹ̀ ọlọ́ràá, lọ́dọ̀ Ọlọ́run ilẹ̀ ọlọ́ràá ni. Àbí bọ́yọ̀ wà ọjọ́ nìkan tó yẹ pé kí ni níbi tó ti jáde wá, wọ́n sọ wípé ènìyàn kì í ṣe rere nínú ìran tó ti jáde. Gbọ́, àwọn ènìyàn ni wọ́n sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sí kí ni o kò sọ bẹ́ẹ̀. Tó bá lè gba Ọlọ́run gbọ́, tó gbẹ́kẹ̀lé, tó dúró nínú ìfẹ́ rẹ̀, tó rí nínú ìfẹ́ rẹ̀, tó yà sóò, tó yà sósì, tó bá képe, wàá ṣe rere ní tirẹ̀. Òótọ́ àti òdodo, èèyàn kì í rógòlò nínú ìran tó ti jáde, ṣùgbọ́n wàá rógòlò. Gbọ́, nínú ìran tèmi, tí wọ́n bá ní èèyàn kì í ṣe èèyàn kì í rógòlò, ìyẹn ọkàn mi. Nítorí pé kí ni, Ọlọ́run lèmi bá dòwò pọ̀, Ọlọ́run lẹ́lẹ́dàá tó dá mi tó mọ mi, Ọlọ́run ni mo gbàgbọ́ tí mo gbẹ́kẹ̀lé. So dandan ní ti tèmi, máa ṣe kí ni o, máa ṣe rere, máa rógòlò, àyè ó gbà mí lọ́pọ̀lọpọ̀ láti mọ fún ọ níbi gíga. Ìgbàgbọ́ tó yẹ kó ní nìyẹn, ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run tó yẹ kó mọ bí ní lójoojúmọ́. Ibi yòówù kó wù kó lè wà, ó yẹ kí ọlọmọ ní ayọ̀ àti láti mọ fọwọ́ gbáyà wípé kí ni, ní ti tèmi, kì yóò nira, kì yóò ṣòro fún mi láti ṣe rere lábẹ́ bó ti wù kí ó rí. Amen. Ní ti tèmi, ọ̀nà kì yóò dì mọ́ mi lábẹ́ bó ti wù kó rí, nítorí pé kí ni, mo ní Ọlọ́run alágbára Ẹni tó ní àṣẹ lórí gbogbo, tó sì ń pèsè ohun gbogbo. Mo ní Ọlọ́run alágbára, ẹni tó ń lànà níbi gbogbo, níbi tí kò sì gbé sí ọ̀nà. Má gbàgbé, kò sí ọ̀nà lójú òkun, kò sí ọkọ̀ ojú omi, kò sì sí bíríìjì ẹ̀ àbí kúlẹ̀ mọ́ pé kò sí pọ́n èyí tí àwọn ọmọ Ísírẹ́lì tí Mósè lè kó wọn gbà láti fi la òkun kọjá, láti bọ́ lọ́wọ́ Egypt akónilẹ́rú wọn. Ṣùgbọ́n Ọlọ́run sì kíni, ó lànà nínú òkun fún wọn. Òkun yẹn tí kò sí ọkọ̀ ojú omi tí wọ́n lè wọ̀ láti fi là kọjá, tí kò sí pọ́n láti fi gbé orí rẹ̀ kọjá, òkun yẹn kan náà ni wọ́n gbà kọjá ní ìyàngbẹ ilẹ̀, nítorí pé Ọlọ́run lànà fún wọn nínú òkun. Tó bá gba Ọlọ́run gbọ́, tó bá gbẹ́kẹ̀lé gbọ́, àwọn yẹn lè ti pín nǹkan bí wọ́n ṣe pín pẹ̀lú gẹ́gẹ́ bí Lọ́tì àti Abraham ṣe pín lára àwọn tí Lọ́tì lọ mú ibi tó kún fún ọ̀rá tó fi ibi tí ó kún fún gbogbo wàhálà ìdààmú àti ibi gbígbẹ́ lẹ̀ fún Abraham. Kí wọ́n á ṣe kíni, kí wọ́n sọ pé kíni, ibi tí ò wúlò, ibi tó ti bàjẹ́, ibi tí wàhálà pọ̀ sí, òun ní ti jẹ́. Òun ní ìdá ti bá wọn jà, òun ní ìdá ti bá wọn jiyàn, òun ní àsọ pé bó ló ṣe jẹ́. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé kíni, ọgbà Ọlọ́run gbọ́, ọgbẹ́kẹ̀lé gbọ́, tó ibi tí wọ́n fún ọ yẹn ní tẹ̀lọ́run lórí, gbójú sókè képe Ọlọ́run tó gbẹ́kẹ̀lé tó gbàgbọ́ yẹn, tí í sọ Ọlọ́run alààyè, tí kì í sọ Ọlọ́run òkú, tí í sọ Ọlọ́run òtítọ́, tí kì í sọ Ọlọ́run ère igi èpè, tí kì í sọ Ọlọ́run tí ń gba ẹ̀jẹ̀ ewúrẹ́ èpè àgùntàn, tí kì í ṣe Sátánì àtàrí kéréke. Ọlọ́run tó jẹ́ kí ni, tó fẹ́ aráyé tó bẹ̀gẹ̀, tó fẹ́ ọ, tó fẹ́ mi, tó fẹ́ nìkọ̀ọ̀kan wa, tó wá dá kálukú wa ní àwòrán ara rẹ̀, tó á mí ìmí iye rẹ̀ sí wa lára, ìtí omi ní ṣe pẹ̀lẹ́pẹ̀ tí ó tó fi mọ àwọn ènìyàn láti mọ̀ pé ní ènìyàn tó wá tó wá fi àjọba lórí gbogbo. Wò képe, ó rí wípé kí ni, gbogbo tí wọ́n wò wípé kéde kò lè ṣe ṣe fún ọ lórí tí wọ́n fún ọ yẹn, gbogbo wàhálà tí wọ́n sọ pé ó ṣe yẹn, ò ní wọ́n ṣe wàhálà yẹn, nítorí pé Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, tó képe yẹn, tó gbàgbọ́ yẹn, yóò mú gbogbo rọrùn fún ọ, yóò wá mú kọ́ dára ju bí wọ́n ṣe kí ni o. Àwọn kan náà tí wọ́n mú tó dára, tí wọ́n mú ètò tóbi, tí wọ́n mú tó pọ̀ jù yẹn, wọ́n mọ̀ wọ̀ ọ́, wọ́n mọ̀ tún ọ wò, wọ́n nílé wọ̀ tán, nítorí pé kí ni, ọ̀rọ̀ rẹ yóò mọ̀ jẹ́ ìyàlẹ́nu àtijọ́ lójú ńlá fún ọ. Ìkábàámọ̀ ni wọ́n mọ̀ sí kí ni, ni wọ́n mọ̀ tìbọ̀ mígbà gbogbo wípé kí ni, ah, táwọn bá mọ̀ ni káwọn ṣe kí ni, káwọn ti gba ilẹ̀ yẹn ìdíwà fi fún ọ. Táwọn bá mọ̀ ni táwọn fún ọ ni àwọn ni ọba kan kù sí, àwọn bá ti fún ọ ní gbogbo táwọn gbà lọ. Wò ó, bí wọ́n gbà, bí wọ́n fún ọ, bí wọ́n, bí wọ́n, bí báwọn gẹ́gẹ́ mú ibi tí ọtọ̀ wà yẹn tó di góòlù, tó di gbá, tó di ọgọ́rùn bọ́ lọ́wọ́, bí wọ́n sì padà tún sọ́fà náà nìyẹn, ìyà ó tún jẹ wọ́n ju bí ó ṣe jẹ wọ́n lọ, nítorí wípé kí ni, kì í ṣe agbára, kì í ṣe ọgbọ́n, kì í ṣe mọ̀, Ọlọ́run ló ń ṣe. Àwọn ọmọ ni kò yé wọn ni. Èyí ló fà tí mo fi máa sọ ní gbogbo fún àwọn ènìyàn wípé kí ni, má ṣe wo ipò táwọn èèyàn ń tọ̀ sí wípé ipò yìí kò sí kí ni, ó wà faraya wípé ọgbà gbọ́. Níwọ̀n bá tí èyí bá ti sọ wípé kí ni, Ọlọ́run sọ pé kó faraya àbí kó mọ́ gbà, tó kí pé lọ́run tó sọ pé sọ wà níbẹ̀, wo má sọ wípé kò tí Ọlọ́run fi ọ̀rọ̀ lẹ̀. Ọlọ́run tó ní kó wà níbẹ̀ yẹn tiẹ̀ yé. Ọlọ́run tó ní kó wà níbẹ̀ yẹn, tó ní kó gbà bẹ́ẹ̀ yẹn, kì í ṣe aṣiwèrè, ọlọ́gbọ́n ni, ọmọ ohun gbogbo, ó sì lágbára lórí ohun gbogbo. Lọ́fà tí Jésù sọ fún pé kí ni, ènìyàn lóhun tó ṣòro ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Òun ló ń yí ibi padà tó ń sọ bí dire. Wo tó ṣe fún Abraham, ilẹ̀ tó kún fún aṣálẹ̀, ilẹ̀ tó kún fún ìyàn, ilẹ̀ tó kún fún dààmú, ilẹ̀ tí kò sí jíjẹ, tí ò sí mímu níbẹ̀, ilẹ̀ tó jẹ́ pé kí ni, àní àti mú kíkan kó wọn bẹ wàhálà ni. Ṣùgbọ́n kété tí Abraham dásẹ̀ lé yẹn lẹ, gbogbo kan yí padà sí rere, nítorí pé ọgbà Ọlọ́run gbọ́, ọgbẹ́kẹ̀lé. Ilẹ̀ bẹ́ẹ̀ sì mọ́ ọ̀pọ̀lọpọ̀ onírúurú àwọn nǹkan ọ̀gbìn jáde, ìtò ń sara lóore ní jíjẹ ní mímu fẹ́nìyàn àti fún àwọn ohun ọ̀sìn gbogbo. Ilẹ̀ bẹ́ẹ̀ sì pọ̀ ní ọrọ̀, wúrà, fàdákà àti ohun rere gbọ́ pátá gbogbo. Gbọ́, ilẹ̀ yẹn mọ̀ ní Ọlọ́run mọ̀ gbà fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìlérí tó ti ṣe fún Ábúráhámù nígbà tó kó wọn kúrò lóko ẹrú. So kọ́ lè bá mọ̀ wípé kí ni, Ọlọ́run nìkan alágbára àtàláṣẹ lórí gbogbo, ẹni tí ń sọ ohun tí tó ti bàjẹ́ di ohun tuntun padà, ẹni tí ń sọ gbogbo tó ti kú di alààyè padà, ẹni tí ń sọ ohun tí kò wúlò mọ́ di ohun tó ṣe kí ni, tó ṣe iyebíye jùlọ. Ó rí mi, kò sí ẹni tí ó sọ pé ta ni ìwọ ọjà mọ́ kankan tí ó bà mí nínú jẹ́ láyé.
Ṣe bí ènìyàn lòun tó sọ pé ìjà mọ́ kankan lọ́dọ̀ rẹ̀ lélẹ́yìn, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run mo ṣe iyebíye. Níwọ̀n bá tí wọ́n bá ti ṣe iyebíye lọ́dọ̀ Ọlọ́run, kí ló fẹ́ kàn mí pẹ̀lú kíni? Pẹ̀lú òun tiẹ̀. Mélòó lòun? Ta ni òun? Kí ni òun? Gba Ọlọ́run yẹn gbọ́, gbẹ́kẹ̀lé, ó rí pé kíni gbogbo tí ń ṣe kò ṣeé ṣe, ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ọ. Gbogbo tí wọ́n ti jẹ́ kó dára yẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní dára fún ọ. Gbogbo tí ń jẹ́ àṣetì, ó ti bẹ̀rẹ̀ sí di àṣeyọrí. Wo gbogbo ètò ibi tá a ti ṣe nípa rẹ̀ yẹn, Ọlọ́run ti kiri, ó ti yí padà, ó ti di ètò rere. Gbẹ́kẹ̀lé bàbá yẹn, gbàgbọ́, máa gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ àti nínú ìlànà rẹ̀, o kò ní wàhálà kankan. Àwọn kan pera wọn ní alágbára, àwọn kan pera ní ayọ́nú, àwọn kan pera ní àfàkókò ṣòfò, ó fi wọ́n sílẹ̀. Wọ́n ń dara wọn láàmú lórí asán ni o. Wọ́n ń fúnra wọn ní wàhálà ṣe lófo lọ́fẹ̀ẹ́. Ní tí wọ́n ní òní jẹ́ yẹn, wàá jẹ́, wàá tún jẹ jù bẹ́ẹ̀ lọ. Èyí tí wọ́n ní ibi tí wọ́n ní ìní dé yẹn, tí wọ́n ní òní dé yẹn, ẹnì kọ̀ọ̀kan wa á dé bẹ́ẹ̀, á tún kọjá bẹ́ẹ̀ rẹpẹtẹ. Gbọ́, àwọn kan bẹ wọ́n kú tán yányán ni, wọ́n ò rí wa tá a dé bẹ́ẹ̀, tá a tún kọjá bẹ́ẹ̀, wọ́n wà kú. Ṣùgbọ́n àwọn kan bẹ wọn ò ní kú, ṣùgbọ́n àwọn ni ó tún wá máa ṣe akógbẹ́ akótọ̀ fún àwọn ohun ọ̀sìn wa. Àwọn ni ó tún wá máa jẹ́ agbálẹ̀ àti oṣù bẹ́ẹ̀ ti pè àṣàyàn àwọn kan wa tí kò tí kan tí wọ́n ṣe yẹn pé wọ́n padà wá di ẹrú àkóbàtà fèmí àti ẹ. Nítorí pé kí ni Ọlọ́run yóò yí ohun padà sí rere. Òun wò wípé kí ni ẹ pé ó bá wà lọ́wọ́ rẹ, ibi tó ń gbé yẹn kọ́ lọ́ba mọ́ gbé, iṣẹ́ rẹ kò bá ṣe kí ni, ibi kò bá ibi tó bá ti wáyè fún kan gbọ́, ó yí Ọlọ́run ìdí tó fi wà níbẹ̀. Tó Ọlọ́run ní agbára láti bùkún ọ, láti lọ wáyè síbi tó wọ̀, láti lọ gbalé síbi tó wọ̀. Ṣùgbọ́n ibi tọ́nà bá fẹ́ kọ́ wa, òun dandan náà nìkan ọ̀yọ́ ní láti wà. Táyé pé Ọlọ́run bá gbẹ́kẹ̀lé o, tó gbàgbọ́ o, tó mú nǹkan míì mọ́, tó yà sọ́tún yà sósì o, láti ṣe ohun mìíràn. So jẹ́ káyọ̀ rẹ kó kún níbi tó ń gbé yẹn, jẹ́ káyọ̀ kó kún níbi tó ti ṣiṣẹ́ yẹn, jẹ́ káyọ̀ kó kún pẹ̀lú àwọn ohun tó ní yẹn. Ọlọ́run padà bọ̀ wá sọ gbogbo di púpọ̀ fún ọ, ń padà bọ̀ wá yí ohun gbogbo padà sí rere fún ọ. Ìtí ẹnikẹ́ni kò lè rídìí rẹ̀, kò sì lè yé ẹnì kankan láéláé. Jẹ́ pé ojoojúmọ́ ẹ̀rí rẹ̀ yóò mọ̀ pọ̀ sí jaburata ni. Ohun gbogbo tọ́lọ́run ṣe ó nídìí o, kò sí èyí tí ò nídìí. Èyí tí tó jẹ́ pé kíni lábẹ́ bó ti wù kórí, o gbọ́dọ̀ mọ gbàgbọ́, o gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé, o gbọ́dọ̀ mọ gbé nínú ìfẹ́ rẹ̀, o gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú àṣẹ rẹ̀ láì sinmi àti ní àṣà rẹ̀, gẹ́gẹ́ bí Abraham ṣe ṣe. Ìgbàgbọ́ àti gbẹ́kẹ̀lé Abraham lábẹ́ bó ti wù kórí láì sinmi àti àṣà rẹ̀, òun ló sọ dẹni tó jẹ́ pé kíni ilẹ̀ tí Lọ́ọ̀tì ti wọ̀ wípé kíni kìkì wàhálà ìdààmú ìfòòró ni láti rí jíjẹ, láti rí mímu, láti rí díná, láti rí lílò, láti mọ gbóòrè ṣe níbẹ̀. Ó di ilẹ̀ ọlọ́ràá fún Abraham, ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún ọrọ̀ góòlù àti oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀gbọ́n bọ́lọ̀ sí mọ́ pé ni òun ti ṣèlérí fún àwọn ọmọ fún Abraham láti mú àwọn ọmọ rẹ̀ lọ sí ilẹ̀ tí ṣe ilẹ̀ tí ó kún fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin, góòlù, ọrọ̀, ohun rere gbogbo pátápátá. Nítorí pé kí ni Abraham gbọ́ Ọlọ́run gbọ́, ó gbẹ́kẹ̀lé. Mo nígbàgbọ́ pé ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ó tún pọ̀ sí, ó tún sanra sí lójoojúmọ́, yóò tún mọ̀ pé yóò tún mọ̀ sanra sí lójoojúmọ́. Èyí tí mo wá gbàdúrà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín níbi gbogbo yòówù kó wù kẹ́lẹ́ wa, ìyẹn àtàwa tá a wà níbí báyìí, àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, bí Ọlọ́run ti ń bẹ, tẹ́mi rẹ̀ sì ń bẹ, bí ìgbàgbọ́ àti wù kó kéré àbí kó pọ̀ tó, bí ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ bó ti kó kéré àbí kó pọ̀ tó, bí wọ́n bá tẹ́ àti yàsọ́tún yàsọ́sì tọ́lọ́ mìíràn lọ, ní gbogbo ìgbà, gbogbo tí ń ṣe ibi yóò mọ yí padà sí rere fún wa. Ibi yòówù kó wù tá a bá wà yóò mọ mú wa pọ̀ sí ní rere. Bẹ́ẹ̀ ni ilẹ̀ gbogbo yóò mọ mú àsùpà tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dákàwé yóò mọ mú jáde wá fún wa. Kì yóò nira, bẹ́ẹ̀ ni kì yóò ṣòro, kì yóò fò fún wa, bẹ́ẹ̀ ni a kì yóò rí ìpọ́njú àti ìdààmú mọ́. Ṣùgbọ́n a mọ̀ pọ̀ ní ògo, ohun rere, ìgbéga àti àṣeyọrí gbogbo pátá.
Ògo àti ohun rere tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa ní tiwa, abẹ̀rẹ̀ sí ní kálukú abẹ̀rẹ̀ sí ní ríro ohun rere gbogbo tí wọ́n fààyè gbà, ògo tí wọ́n fààyè gbà ẹnikẹ́ni láti mọ ríro, láti mọ gbéṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa ní títí wa, nítorí pé ìgbẹ́kẹ̀lé ẹnìkọ̀ọ̀kan wa nínú Ọlọ́run ni, ìrètí wa nínú Ọlọ́run, ìgbàgbọ́ wa Ọlọ́run ni. Láti àkókò lọ, àyè bẹ̀rẹ̀ sí gba ẹnìkọ̀ọ̀kan wa láti mọ gbé wọn àwọn rere ṣe, àyè bẹ̀rẹ̀ sí gba ẹnìkọ̀ọ̀kan wa láti mọ arúgbó yẹn lọ. Ìtẹ́nikẹ́ni sì ní sí láti lè dá ẹnìkọ̀ọ̀kan wa dúró láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára inú ayé mi, ìwọ tó ń yí ibi padà, tó ń sọ di ire, nítorí pé ibi gbogbo tẹ́sẹ̀ mi tẹ̀, bó ti wù kí ibẹ̀ kó jẹ́ ilẹ̀ búburú tó, ìwọ mọ̀ yí padà fún mi, ó sì mọ̀ sọ di ire fún mi, èmi ó sì mọ̀ pọ̀ ní ọrọ̀, wúrà, fàdákà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, ọba àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa àwọn olúwa, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtagbára rẹ, ìwọ Ọlọ́run olùyíbi padà sọbi di ire. Ìtorí pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ìwọ fi ń yí gbogbo ibikíbi tẹ́sẹ̀ ń bá padà, tẹ́sẹ̀ ń bá tẹ̀ padà sí rere, láti mọ bùkún mi, láti mọ máyì mi kún, láti mọ mú mi gbòòrò ṣe. Ìjẹ́ pé àyè di sin ìwọ sí tẹ̀síwájú nípa agbára, bẹ́ẹ̀ ni ìwọ yóò sì mọ ṣe nígbà gbogbo. Kò síbi tẹ́sẹ̀ mi ó tẹ̀ láyé, bó ti wù kí ibẹ̀ yẹn kó burú tó, kó jẹ́ ilẹ̀ búburú tó, ṣùgbọ́n nítorí ògo àti ògo rẹ àti ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ, ìwọ yóò mọ yí padà, ó sì mọ sọ di rere fún mi. Ìjẹ́ pé ilẹ̀ yẹn yóò sì mọ sọ jẹ́ ilẹ̀ ọlọ́ràá àti ilẹ̀ wàrà fún mi nípa agbára àti àṣẹ rẹ tó ògo sì mọ jẹ́ tìrẹ. Bàbá, ọmọ ṣé o, ológo yẹn mo sọ wípé ṣé, olórí ọ̀fẹ́ mo sọ wípé ṣé, ìyìn, ògo, ọlá àti pẹ̀lú forúkọ ọpẹ́, ìyìn àti forúkọ rẹ àdúrà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àwọn àṣepé iṣẹ́ ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi, èyí tí ó mú kí gbogbo tí ń ṣe ìgbésẹ̀ ibi, èrò ibi, ìkórajọpọ̀ ibi, gbogbo àṣeparí iṣẹ́ àwọn ènìyàn, ègún, èpè, ibi lórí ayé mi kó paradà, kó sì bẹ̀rẹ̀ sí já sí ire fún mi, láti mọ́ mú mi pọ̀ ní ire, láti mọ́ mú mi pọ̀ ní ògo, láti mọ́ mú mi ṣàṣeyọrí nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ ṣe, ológo jùlọ, ọmọ ṣe, olóore ọ̀fẹ́, ọmọ ṣe o. Mo yìn ọ́ lógo bàbá mi mọ́ fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tí ò fi mú kí gbogbo pátá àìkọ́bọ̀ padà kó sì mọ di ire fún mi. Àìnídùúrà àti gbogbo nínú ìgbésẹ̀ gbogbo nínú àdúrà àwọn ìgbà gbogbo pátá, èyí tí ó mú kí gbogbo ohun tí mo bá ṣe, àní kí gbogbo tí ṣe bí kọ́mọ̀sì ní pàtàkì rẹ̀, ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, àní kí gbogbo tí ṣe ìgbésẹ̀ bí àti ìgbésẹ̀ òkùnkùn àwọn ẹni ègún èpè padà gbogbo àìkọ́bọ̀ padà kó sì mọ di ire fún mi, kébì ó sì mọ pọ̀ sí ní ògo àti láti gbé àdéṣe rere wa gbogbo. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olúwa fẹ́ mọ sọ wípé ṣe èmi àdé mọ́ bẹ̀rù. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ẹ̀bí àwọn ni o ṣe, o ṣe, o ṣe ní gbogbo ọ̀nà mo júbà rẹ tí èmi ó sì mọ yé mọ gbogbo ògo ní fún ògo, ògo, ògo ìyìn láti pẹ̀lú fún bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepá tí wọ́n tún ṣe ní ayé mi. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn ènìyàn, gbogbo tí ń ṣe ọ̀rọ̀ òdì, ìfọwọ́kàn òdì àti ìpòǹgbò òdì tí wọ́n ti yí padà tó sọ dire fún mi, láti mú dájẹ́ pé láti àkókò yìí lọ, ilẹ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí mú àsopọ̀ jáde wá fún mi. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìbùkún, ògo, ìgbéga gbogbo títọ́ ọ̀run àti ayé ó bẹ̀rẹ̀ sí ṣí fún mi ní ògo, ní ọlá, ní ìbùkún, ní ìgbéga. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, ànító, àníṣẹ́kù, àní àkúndà sílẹ̀ tó bẹ̀ jáde kò sí láti gba àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Òyìn ológo bàbá, mo yìn ológo ọmọ, ẹ̀mí mímọ́, mo sọ wípé ṣe mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo àṣepẹ́ tó ga, tó lógo tó dẹ̀gbẹ́, tó dákàwé, tó dá, tó lójú wọn tí wọ́n ṣe inú ayé mi. Ìjọ yẹ pé kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọkàn ènìyàn, gbogbo tí ṣe òkun wa, gbogbo tí tàtà kiri kan, ègún ibi pátá, ègún èpè májẹ̀mú náà pátá, gbogbo ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, ìjẹ́ pé gbogbo pátá àìní ìtumọ̀ yí padà pátápátá, ó di ire fún mi sẹ́. Ìjẹ́ pé gbogbo tí ṣe ẹ̀kọ́ ògo àti gbogbo tí ṣe ẹ̀kọ́ gbéga àìrí ọ̀run àti ẹ̀ pátápátá ó ṣe fún mi. Àìrí ògo ní gbogbo bẹ̀rẹ̀ sí ní pọ̀, ilẹ̀ gbogbo ọbẹ̀ ti di òjì lọ lọ́ra fún mi. Àyè tó mú àsùkọ̀ jáde wá fún nípa agbára àti àṣẹ rẹ, ológo tó ní ògo, mo yìn ọ́, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìmí. Àtóbi jù, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìmí. Èmi àdémọ́bẹ̀ ya gba ọpẹ́ àti ìmí títí èmi ọ̀bọ̀ yọ̀ tí mo gbórúkọ àti mo fòkó fòkó. Ó ṣe ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, ẹrù ọba àwọn ènìyàn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún dúpẹ́ yìí lẹ́ẹ̀kan sí i.
Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àṣepẹ́ tí wọ́n ṣe ní ayé mi, ìjẹ́ pé ó yí ohun gbogbo padà sí rere fún mi, láti mú kí gbogbo ìrànlọ́wọ́ táyé mi nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, láti mú kí àní agbátẹrù táyé mi nílò kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, láti mú kí gbogbo rere gbogbo tọkàn mi ń pògbẹ fún rẹ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, láì mú ìnira àti ìdíwọ́ àti àtàwọn kan dání, èyí tí gbogbo ògo àti ìyìn yóò sì mọ jẹ́ tirẹ̀ lọ́wọ́ Ọlọ́run alààyè nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ o, ìwọ ọba tó ń ṣe àṣepé tó ga tó lẹ́gbẹ́ tó lójú tó dákàwé ìlú ayé mi, nípa yíyí gbogbo tí ń ṣe ìta ayé padà ṣe rere pápátá, àní gbogbo tí ń ṣe ibi búburú ìkorò ayé wa tí wípé ayé padà ṣe rere pápátá, èyí tó yẹ pé gbogbo tí ń ṣe ìdíwọ́ gbogbo pápátá, gbogbo ìṣẹ̀dá pápátá, àní ó gbiná kò lẹ́nu agbára, gbogbo tí ń ṣe ìrànlọ́wọ́ ayọ̀, gbogbo tí ń ṣe agbátẹrù ayọ̀, èyí tí ayé mi lò pápátá, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà nípa agbára àti àṣẹ rẹ ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo rere gbogbo tí ayé mi lò, ó bẹ̀rẹ̀ sí ní nípa agbára àti àṣẹ àtìlẹ́yìn àti àtìlẹ́yìn rẹ ni. Ọlọ́run ògo, mo bọ̀ sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àní fún gbogbo pátá tí wọ́n yí padà sí rere fún mi nípa agbára àti àṣẹ rẹ ni. Gbogbo tí ń ṣe iṣẹ́ àṣepẹ́ kan kan tí wọ́n yí padà sí rere fún mi nípa agbára àti àṣẹ rẹ ni. Èyí tí ó gbogbo tí ó tó nípa agbára àti àṣẹ ọ̀yẹ́ pé ohun gbogbo rere bá gbogbo àti ọmọ ọbẹ̀ ìsẹ̀mí lọ́wọ́, àní ìrànlọ́wọ́ gbogbo tẹ́mi lọ, àní bọ́ bẹ̀rẹ̀ sí tẹ́mi bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Bẹ́ẹ̀ ni àní agbátẹ gbogbo tẹ́mi lọ, àní bọ́ bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Èyí tẹ̀síwájú tó lógo tó lè gbó tó làwọn bẹ̀rẹ̀ sí tẹ́tí gba gbàgbà àṣẹ rẹ nípa gbogbo mo pọ̀ ní ògo àlọ́ àti gbéga ṣe lógo nígbà gbogbo. Ìjẹ́ pé ẹ̀rí àtólógo tó lè gbó tó làwọn ọbẹ̀ sí tẹ́tí nípa agbára àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí forúkọ tí ayé lè mọ̀ yọ tí mo gbórúkọ rẹ, àwọn iṣẹ́ ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó dúpẹ́ yìí lẹ́ẹ̀kan sí i, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ìwọ ti yí gbogbo tí ṣe ìgbọ́n bí ètí bí padà sí rere fún mi. Èmi gangan fúnra ara mi àti iṣẹ́ àti ọ̀nà mi gbogbo àti gbogbo ṣiṣẹ́ pátá, ìwọ ti yí padà sí rere fún mi pátá ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò náfìjọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé o Ọlọ́run ayérayé mẹ́ta nínú ọ̀kan. O ṣé o Ọlọ́run atóbi jùlọ, alágbára ńlá. O ṣé o ìwọ Ọlọ́run olùpàgbèrè àsọmídìí rere. Èyí fún títóbi àtagbára nínú ayé mi. Ìjẹ́ pé ayé mi, ìwọ yí padà sí rere pápátá. Àní ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ ìránṣẹ́ àṣojú àṣepẹ́ rẹ̀, ìwọ yí padà sí rere pápátá. Ohun gbogbo tí pátá, ìwọ sọ gbogbo ẹ̀ di ọ̀tun pátá láti mọ pọ̀ sí ní ògo àti agbára nípa bàtà àṣẹ rẹ. Bàbá ò mímọ́ mọ̀ ṣé o. Ìjẹ́ pé nípa ìyípadà rere tí wọ́n mú bá ayé mi, iṣẹ́ ìránṣẹ́ àṣojú àbá gbogbo tèmi náà, àìnínú ògo tí kò lẹ́gbẹ́, àìnínú ìbùkún tí kò láka, tí kò lókàn, tí kò lákàwé, àdé bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní agbára, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní oríire, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún rẹ. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run àánú, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀rù ọba àwọn mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àìní mọ́bẹ̀rẹ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo. Àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Àní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí Ọlọ́run àjùlọ, ẹ̀mí àwọn wòlíì mẹ́ta kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé ní gbogbo ọjọ́ èmi ó sì mọ̀ pọ̀ sí nítorí ìpìlẹ̀ sí, èmi ó tayọ sí tí mò ń ga sí nínú agbára rẹ, nínú ògo àti àti tóbi rẹ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti ọgbà ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Má gbàgbé o, ìwọ tó bá sá ti rí ara rẹ pé kí ni o kì í ṣe ẹlẹ́ṣẹ̀, o nídìí àti gbàdúrà yẹn. Ṣùgbọ́n o lè mọ gbà fèmí ìpè kọ́lọ̀ kọ́ dáríjì mi tó pé èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀, tó pé kinní kan yé mi dájú, èyí lè gbàgbé ojoojúmọ́ nísìnyí máa rántí rẹ̀ pé gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tó pé àbẹ́ni tó mọ́ lẹ́yìn Ọlọ́run. Ẹni rere kan kò sí kíni o, kò sì sí lẹ́yìn Ọlọ́run. So fún ìdí èyí, èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀. Àti ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni ẹni tó bá lóun ò dẹ́ṣẹ̀, ó mọ Ọlọ́run lékè. Èmi mọ̀ pé Ọlọ́run kì í ṣèké, olóòótọ́ àti òdodo ni. So fún ìdí èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀. Tí òun náà bá mọ́ra ẹlẹ́ṣẹ̀, jẹ́ ká gbóhùn tiẹ̀ náà sókè pé Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Wo tó bá sọ pé ìwọ wá pé ńgbà náà, èmi ò bọ́ jiyàn, ṣùgbọ́n mọ̀ gbà fèmí, èmi sì nílò rẹ̀ fún àánú, fún oore fàtújú rẹ̀ láti dárí gbogbo ẹ̀ṣẹ̀, láti sọ mi di mímọ́ ju àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Ọlọ́run oore ọ̀fẹ́. Ojú rere rẹ ni mo béèrè fún ìwọ Ọlọ́run ojú rere. Ní orúkọ Jésù Kristi, Bàbá, ṣàánú fún mi. Nínú ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lákàwé, tí kò láfijọ́, èyí tó fi dá ènìyàn ní àwòrán ara rẹ, èyí tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo láti wá kú fún ìgbàlà aráyé, láti bá ènìyàn làjà láàrin wa àti láti mú kí ìlàjà kó wà láàrin wa àti ènìyàn rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ó yá sọ mi di mímọ́. Àánú rẹ ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ojú rẹ ni mo béèrè fún, ìyọ́nú rẹ, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Olúwa wẹ̀ mí mọ́, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá sọ mi di mímọ́ pátá. Ó yá dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí ògo àti ológo, Bàbá, dárí gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. Ó yá sọ mi di mímọ́ pátá nípa agbára àti àṣẹ rẹ̀, dárí jì mí, sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún. Bàbá, ṣe fún mi ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ. Ní gbogbo àmọ́ ṣe ìrora àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Ya pátápátá kí n mọ̀ di mímọ́. Gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi búburú àdá gbogbo nípa mi, èyí tá a kọ, àbí tá a kọ, àbí tá a tún lè mọ̀ kọ nípa tèmi. Àtọwọ́ tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti ẹni tí ń tẹ́ ń bẹ lọ́wọ́, àti tá a bẹ lọ́wọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n kọ́, gbogbo wọn kí wọ́n mọ̀ di píparí ní ọ̀tun lọ́tun lójoojúmọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún pátápátá gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kàníkù kànígun èpè májèmú láì àti láíláí, àní kí wọ́n tó mọ á ju wọ́n ṣe ká lọ nínú àhámọ́ wọn. Ẹ̀wọ̀n wọn kó tó mọ fún wọn ju bó ṣe fún wọn lọ. Àní kí wọ́n tó mọ jẹ́ ohun àtẹ̀pá ju bó ṣe tó àtẹ̀pá láì àti láíláí. Àǹfààní àti lè rúra àbí àti mọ́ kọ́ mọ̀ sí ṣe fún débi kí wọ́n sàpá àwọn àǹfààní àti lè mí débi kí wọ́n ní àǹfààní àti tó bá àwọn tó lè gbé gbèsè kí gbèsè kan ibi kan lórí ọ̀rọ̀ ayé mi mọ́. Bàbá, títí láíláí tí kò tó mọ ha, kí wọ́n tó mọ fún, kí wọ́n tó mọ jẹ́ ohun àtẹ̀pá pátápátá títí láí àti láíláí nínú àhámọ́ wọn. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù ṣe fún pátápátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èmi gangan Ọlọ́run láyé ìsinmi àti láti rẹ̀ dé gbogbo ìṣẹ́jú, mọ wádìí ayé mi, mọ rídìí ayé mi. Gbogbo tí ó bá ti fògo fún ọ, tí ì ṣe fọwọ́ Ọlọ́run aláyè, mọ bí mi léèrè bí mo fẹ́ bí mo kọ̀kọ́. Olúwa ti pàtì kúkú mọ wọn kó lu ayé mi tó pé àti òkú àti ààyè mi, ìwọ ló ní mi. Láti orí mi dé èékánná ẹsẹ̀ mi, tìrẹ ní ṣe. Ìwọ sì dá mi láti máa ṣe ìfẹ́ rẹ ni, kì í ṣe láti máa ṣe ìfẹ́ tara àbí ti ènìyàn. Olúwa, gbogbo kó tó bá ti wà nínú ayé mi tí ó bá ti fògo fún ẹ, tí ì ṣe ìfẹ́ wọn lọ, wó wọn ti gbogbo kó nu ayé mi, fọ̀dánù kó nu ayé mi, eruku kan tó kéré jọ kọ́ mọ̀ sí ṣẹ́kù, ayé mi kò di mọ́ pátá fún ògo àti ológo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, kébì lè mọ ṣun gbogbo nínú ìfẹ́ rẹ, ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìyẹn nìkan kọ́, àní kébì tó a máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dára, tó tóbi jùlọ, tó mọ́lẹ̀ jùlọ, tó ga jùlọ, fún ògo àti ológo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé gbogbo, àní ibikíbi yòówù kó wù kí n lè dé láyé àti ibi tí n lè dé gangan. Olúwa, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dára tó lógo jùlọ fún ògo àti ológo rẹ, fún gbogbo ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé títí dé ìjọba ọ̀run. Ìyẹn pé ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ayérayé, tí gbogbo agbára tó fi lọ ṣe fún mi ní àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ju tàtẹ̀yìnwá lọ, túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí n mọ ìjà láre gbà, kí n mọ ìjà láre níwájú ẹnikẹ́ni yòówù kó wù jẹ́ níbi gbogbo yòówù kó wù kí n lọ wà nínú gbogbo tí wọ́n bá ṣe. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù aṣe pápá tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àánú, oore ọ̀fẹ́, ojú rere àti ìyọ́nú rẹ àti ojú ọ̀nà rere kí túmọ̀ rere àti tènìyàn kí túmọ̀ rere àjú bó ṣe rí gbà lọ. Ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀, ẹ̀rí ayọ̀ kó tó àpọ̀ sínú ìpọ̀lọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè ó. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni. Àìní ẹ̀jẹ̀ Jésù aṣọ́mọ́ bá dájà sọ́mọ́ lọ. Àìnílò ẹ̀jẹ̀ Jésù ṣe ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ bí wọ́n ti fara kalẹ̀, ẹ̀jẹ̀ tí kò nábàwọ́n ni. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi aṣọ́mọ́ bá dájà sọ́mọ́ tó fi jọ lọ́dọ̀ pátápátá, ẹ̀yà kébè tó di mímọ́ ní ọ̀tun sí mo sì di mímọ́. Àìnígbà gbogbo kébì kí n bá di mímọ́ ní ọ̀tun pátá nínú ẹ̀jẹ̀ bọ́ tó fi jọ lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, àní gbogbo tí sábà àkọsílẹ̀ gbogbo àdá gbogbo pátá, èyíkéyìí tá à ń kọ àbí tá à ń kọ àbí tá à tún lè mọ́ kọ nípa tèmi rẹ̀. Ọ̀yà kó tó mọ̀ parí pátá, àtọwọ́ tí ń kọ́, àti ohun tá à ń fi kọ́, àti ibi tá à ń kọ́ sí, àti ohun tá à ń kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá à ń bẹ lọ́wọ́, ní orúkọ ti Jésù Kristi, àkókò mọ̀ sí pípa rẹ̀. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àti ọ̀ṣun pátá ju àti wá lọ, ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìtò pé èyí ni ẹ̀jẹ̀ àti májẹ̀mú àti ìrúbọ àtìtù kan, èyí tí kò tún sí ìrúbọ àtìtù mẹ́rin àti májẹ̀mú tí kò tún sí májẹ̀mú kankan lẹ́yìn rẹ̀ mọ́ tó tún lè borí rẹ̀ mọ́. Ìtò pé òun ti bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Ayérayé ológo jùlọ, kí ni àwọn nǹkan tó wà ní gbogbo gbogbo ti ṣiṣẹ́ àṣìṣe pàdé àwọn ènìyàn Sátánì àtàríkà ìjọba òkun ìwé ìpè májẹ̀mú gbogbo pátá, àìkó túbọ̀ bàjẹ́ ju bó ṣe bàjẹ́ lọ, àìkó túbọ̀ jíire fún bó ṣe jíire fún lọ. Àyè àwọn Sátánì àti òkun àti ìgbó àti gbogbo iṣẹ́ bí àpá gbogbo àkó túbọ̀ hà á àti bó ṣe lọ, àìkó túbọ̀ wà ní ìgbèkùn bó ṣe wọ̀, ìgbèkùn wọn kó túbọ̀ fún wọn bó ṣe fún wọn lọ, àìkó túbọ̀ ní ìnira bó ṣe nira lọ. Èmi mọ̀ náà láti lè mí pápá àti èmi mọ̀ náà láti lè sọ pé àwọn oṣù gbégbé iṣẹ́ kankan ìbímọ nípa àti ìbí ogun ṣe jẹ́ àìkó mọ̀ tí òun àti pàjú wọn tí òun àti pàjú láì àti láì nígbà gbogbo lọ́jọ́ gbogbo ṣe. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ ṣe bàbá àti bàbá tó fi jẹ́ Ọlọ́run ni tí gbogbo tó fi jẹ́bi àdéhùn ṣe bẹ̀rù ni Nínú ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ gbára ní ẹ̀jẹ̀ tí yóò sì gbà tuntun mẹ́rin rẹ̀ mọ́ ni yóò orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ní ọ̀tún ní ọ̀tún ní àìsàn mẹ́ta rẹ̀ mọ wájà ayé mi àìkó sì mọ rídìí ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan, Olúwa, àní tó pé tìrẹ ni mò ń ṣe láti lóbi dé ìkànnì ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ tìrẹ ní ṣe àtòkọ́ àtàyè mi, gbogbo tí ọba ti fògo fún Ọlọ́run àti tó wà ní ayé mi, èyí tí kì í ṣe fún Ọlọ́run àti wọ́n lòdù sí yá ti gbogbo tí yá mo wú kó lu ayé mi, yá mo fọ̀dá kó lu ayé mi, yá mo jó wọn torí torí eruku tó kéré jùlọ kọkàn gbọdọ̀ ṣẹ́kù ayé mi kó sì mọ̀ ti máa pátá fún ògo àti olóògbé ní gbogbo ọjọ́ ayé mi. Èyí ẹni kọ́kọ́, Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi ti gbogbo agbára tó fi jọ́lọ́ rẹ̀ àìkí tó àwọn jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, èyí tó ga, tó tóbi, tó lágbára jùlọ, tó dùn jùlọ, èyí tí kò dẹ̀gbẹ́, tí kò dákà, tí kò dákà wé àti fún ògo àti ìlógo rẹ̀ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, mẹ́rin gbogbo, àníbikíbi ó kò wò tẹ̀sẹ̀ mi lè dá àti tẹ̀sẹ̀ mi lè tẹ̀. Ọlọ́run, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú òrè, nínú ìṣe, nínú ìjókòó àbí mo sùn kankan, Olúwa, kí bá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn pátá ní gbogbo àgbẹ̀rẹ̀ ayé. Ògo ìyá kó sì mọ̀ jẹ́ tìrẹ ní gbogbo pátá. Àní ìjọba kọ́ máa sì bọ́ sọ̀rọ̀ mi lọ pẹ̀lú bẹ́ẹ̀ ni mo tún tẹ̀lé mọ́lẹ̀ kan ṣiṣẹ́. Ọlọ́run ayérayé, tí gbogbo agbára tó tẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú òrò fàtújọ àti òní rẹ̀, èrè bọ́ mi ni ìwẹ̀ níbọ̀ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ ṣe fún mi ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ láìsí mi láti gbogbo ìṣẹ́jú mo wá ṣe bàbá tí gbogbo ọgbọ́n tó mi ju tàtí wọn lọ ní àtúbọ̀ dàmí láre, àtúbọ̀ dàmí láre, jẹ́ kí túbọ̀ ìdàláre gbà, kí túbọ̀ jẹ́ ìdàláre níwájú ènìyàn gbogbo ní gbogbo iṣẹ́, ní gbogbo rẹ̀, ní gbogbo rẹ̀ àti pápátá, ní gbogbo ìgbésẹ̀ mi àti ní gbogbo ìwọ lè jáde mi. Ògo ìyẹn kó tó bọ̀ jẹ́ ìgbésẹ̀ tirẹ̀. Èrè bọ́ mi ni ìwà àdúgbò ọ̀tún rẹ̀ àyè mo béèrè fún ti gbogbo agbára tó fi bẹ́ẹ̀ náà tó fi jẹ́ ní ọ̀tún ju àti wà lọ ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára rẹ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú rẹ àti àtìlẹ́yìn rẹ ni àti ojú ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo, tí gbogbo tó fi jẹ́ kí wọ́n rí àbó ṣe rí gbà lọ, àjẹ́ kí wọ́n rí àbó ṣe rí gbà lọ, jẹ́ kí túmọ̀ rí wọn gbà bó ṣe rí gbà lọ, àjẹ́ kí túmọ̀ rí wọn bá ṣe rí gbà lọ nínú ògo tí ọ̀gá tó lè gbẹ tó nàkàwé tó dàbí olórúkọ Jésù Kristi. Àìkí mi túmọ̀ bọ́ yọ tún lójoojúmọ́, àìní ọ̀ṣẹ́ ìṣojú àmì àkótó ọ̀bọ̀ fún ọ̀tún ògo lójoojúmọ́, ìgbéga ọ̀tún lójoojúmọ́, ẹ̀rí àtúnlògó tó gàjọ kótó àwọn ìjẹ́ tèmi ojú tó lọ tó tèmi àti wa lọ ní ọ̀tún lójoojúmọ́. Olúwa, nígbà gbogbo àìkí mi túmọ̀ pọ̀ ní ẹ̀rí ògo tuntun rẹ̀ àtúnlẹ̀ ìgbẹ́ tó dàbí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àṣẹ àtagbára rẹ ni oòrùn, òṣùpá àti ọjọ́ fi yọ tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ ọwọ́ rẹ fi tuntun wà lójoojúmọ́. Ọ̀yá àdé àti tagbára yọ pàmò fún àrùn ayé mi sẹ ọ̀tún ọ̀tún lójoojúmọ́ kébì kí mo lójoojúmọ́ láti gbogbo àìkú ìtumọ̀ gbàgbé sí gbàgbé kókò ìtumọ̀ jẹ́ tirẹ̀. Ògo ní fún ọgbẹ́ pọ̀ ti ṣe àti ẹgbẹ́ mọ̀ yé máa gbórúkọ ẹ̀dá ọtí bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà ẹ̀dá sùn ayé mi. Wàá tó bàbá mú iná ẹ̀mí àtàgbà ìtura ibi tí gbogbo agbára tó fi ń jọ lọ́rùn ni. Ìwọ tó ń pabìdà tó ń sọ bí dire. Olúwa, tí gbogbo agbára rẹ, ọyá ilẹ̀ gbogbo kó dire lọ́ra fún mi. Gẹ́gẹ́ bó ti ṣe ti Abraham, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tun. Bàbá, tún wọn dá sùn ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Wàá tó mú ọjọ́ pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Olúwa, ìwọ Ọlọ́run tó yí mi padà tó sọ mi di ire ni. Àìdẹ́ ìgbà tàbá ayé mi ò tó kọ́ dìbò tí ń ké. Àìdẹ́ ìgbà tàbá ikọ̀ mọ́ jò tó dìbò tí ń tẹnu mọ́. Bàbá, tó ìdẹ́ ìgbà tàbá sọ yé mi sẹ́, àwọn ọmọ òjò náà ti gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àríwá yí gbogbo padà síre fún mi, wàá bàtà ṣe rẹ̀. Àgẹ́ bó ti ṣe tí Abraham, bàbá, ní orúkọ Jésù, ilẹ̀ gbogbo ọ̀yà kó bẹ̀ sí jẹ́ ilẹ̀ ọlọ́ràá fún mi sẹ́, ilẹ̀ tí sọ fún àti fún oyin, èyí tó kún fún ògo, ọlá àti ìbùkún àti gbéga rẹ̀. Bàbá, ní orúkọ ti Jésù Kristi, ohun gbogbo àkóso ìbàjẹ́ sọ̀rọ̀ láti mọ̀ sí lórí ilẹ̀ gbogbo ibi tẹ̀sẹ̀ bá tẹ̀ tí gbogbo agbára tó fi jọ gẹ́gẹ́ bó ti ṣe tí Abraham rẹ̀. Olúwa, àríwá sọ gbogbo ilẹ̀ gbogbo tẹ̀sẹ̀ bá tẹ̀ di ilẹ̀ ọlọ́ràá, èyí tó sọ fún àti fún oyin àti fún ògo àti fún ògo rẹ̀ fún nípa bàtà àṣẹ rẹ̀. Ògo ìyìnlá kó sì mọ̀ jẹ́ ìwà bàtà. Bàbá, súre súre ayé kó tún lẹ́yìn bàtà wọ́n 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 tún gbogbo agbára tó fi jọ lórí orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń tẹnu mọ́, èmi sì tún mọ́ tẹnu mọ́. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi mò ń fẹ́ sí ní ọ̀tún lójoojúmọ́. Tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní ọ̀tún. Àbí kí n sọ báyìí, túbọ̀ mọ́ tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní gbogbo wákàtí. Wàá túbọ̀ mọ́ mú iná ẹ̀mí mímọ́ àtagbára jò nínú ayé mi ní gbogbo wákàtí. Ìjọ pé gbogbo ìgbà, gbogbo àkókò ni mo nílò rẹ̀ sí. Kò tó mi, kò sì lè tó mi. Olúwa, wàá túbọ̀ mọ́ tún wọn dá, wàá túbọ̀ mọ́ mú ọjọ́ náà tí wàá tó fi jọ Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Gbogbo tí ó lè máa jẹ́ ìgbésẹ̀ bí gbogbo èrò bí gbogbo kó àjọpọ̀ bí kébi yóò kó dàbí máa gbé nípa tèmi, ya kọ́ mọ́ padà kọ́ mọ́ dire fún mi nínú ògo. Oya kébi kí n mọ pọ̀, kí n mọ ṣeré ní ojoojúmọ́, nítorí pé ìwọ lọ sáṣìtì Abraham tó ń pọ̀ ní ògo ní ire ní gbogbo lábẹ́ bó ti wù ká mọ ìgbésẹ̀ bí búburú kọ́ pọ̀ nípa rẹ̀ tó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé, ọ̀tún agbára àti ilé ìwé rẹ̀ mo béèrè sí. Olúwa, túbọ̀ tún ilé ẹ̀mí àtàgbára sọ ayé mi wá, túbọ̀ mú ilé ẹ̀mí àtàgbára jù ní ayé mi ní ọ̀tún ní ọ̀tún tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Bàbá, mo ń tẹnu mọ́ sí i, mo ní iná ẹ̀mí mímọ́ ni agbára ẹgbẹ́ ayé mi kò tó. Olúwa, mo sì sọ pé sọ àti mo ní ọ̀tún ọ̀tún, wá túbọ̀ mọ tún ilé ẹ̀mí àtàgbára ayé mi àìní ọ̀tún ọ̀tún ojú, wá túbọ̀ mọ mú ilé ẹ̀mí àtàgbára jù ní ayé mi ní gbogbo ìṣẹ́jú wá àti àtúbọ̀ tún ilé ẹ̀mí àtàgbára ayé mi wá túbọ̀ mú ilé ẹ̀mí àtàgbára jù ní gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá, kí gbogbo tí ṣe ìgbésẹ̀ mi, èrò mi, ìgbìmọ̀ mi, kórajọpọ̀ mi, àyíyá ṣe pé àwọn àdìbò gbogbo akọ́bọ̀ padà akọ́bọ̀ tìrì fún nípa agbára àti àṣẹ rẹ ni àti gbogbo pátá àyè tí bí búburú gbogbo rẹ̀ akọ́bọ̀ padà akọ́bọ̀ tìrì fún nípa agbára àti àṣẹ rẹ ni àìdúdú rẹ̀ àti gbogbo àìdúṣe gbogbo nínú àwọn gbogbo nínú gbogbo tí a bá ṣe pátá. Olúwa, àìrí rẹ̀ àbíkú àmọ́ pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Mímọ́ mímọ́ gbogbo àìrí rẹ̀ gbogbo àkọ́bọ̀ jẹ́ ìlú ọlọ́run ilẹ̀ sísọ́fà àti fún ìfowópamọ́ rẹ̀ nígbà gbogbo nígbà gbogbo. Àìkébì kí mo pọ̀ sí ní ògo, àìkí mo pọ̀ sí ní ọlá, kí mo pọ̀ nígbà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ sí Abrahamu ìjẹ́ pé ó ń pọ̀ sí nígbà gbogbo. Olúwa, kébì kí mo pọ̀ sí nígbà gbogbo àìrí fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti òwúrọ̀ àti àti ìbẹ̀tà bọ́lá rẹ̀. Òyà bàbá, tún dẹ́ mẹ́ta bàbá mú wọn tún dẹ́ mẹ́ta bàbá ayé mi ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Àbọ̀ mú dẹ́ mẹ́ta àjò ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú agbára tuntun lójoojúmọ́ sẹ́. Olúwa, ní ayé mi sẹ́ àtúbọ̀ tún dá fún tuntun ayé mi látọ̀ mú òjò pẹ̀lú agbára tó ga jù ní ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò sálágbára kankan mọ́. Ibi tó tóbi tó lágbára dé, ò mú rírí jáde nínú àìrí, ò mú ẹni tí ń bẹ lórí àkìtàn tí ò mọ ti ń ṣe mọ́, tó ti tán fún, lọ sípò ọba tó sì ń jọba tí kò sí ẹnikẹ́ni tó lè ṣe kíni tó lè rẹ bọ́. Èmi náà nìyí, bàbá, tún wá túbọ̀ mọ tún ní ẹ̀mí mímọ́ àtàgbàdá sínú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Wá túbọ̀ mọ mú iná ẹ̀mí mímọ́ àtàgbàdá ìjònú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni ní orúkọ ti Jésù Kristi. Ó yá, ìgbà ọ̀tun rere tó lógo jùlọ kó dé bá ayé mi. Oríire tó lógo jùlọ, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ìbùkún rẹ tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo àyè, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ìbùkún àti ìgbéga rẹ, gẹ́gẹ́ bí ìwọ ṣe bùkún Abraham ní gbogbo àyè tó sì ń pọ̀ tó pọ̀ débi pé kí ni àyè kò gbà mọ́ fún rere gbọ́ pátá gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ìwọ ni Ọlọ́run èyí tó yí gbogbo tí ń ṣe bí padà àyè tó sì sọ di rere. Ìwọ tó mú ohun tí kò ṣe ṣe tí kò ṣe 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 àyè, ìwọ ló mú ẹni tó wà lórí àkìtàn àyè tí ó ti tán fún tí kò tí ì kan fún àyè tó sọ ẹni tí ó lọ sí ipò ọba ìjà ìkẹrù sì lè jábọ̀. Èbí náà ní bàbá ọmọ ẹ̀mí mímọ́, gẹ́gẹ́ bó ṣe ti Abrahamu ni ẹ̀jẹ̀ pé ojoojúmọ́ àìní ojú mu kọ́ mọ́ pọ̀ sí ní ìbùkún àti gbéga rẹ̀. Ọ̀yà àgbẹ̀ ṣe àtún lẹ́yìn mẹ́ta wọ́n ayé mi, àmọ́ mú lẹ́yìn mẹ́ta jù láyé mi àìní ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo wáyé gbogbo ìṣèjú àtúbọ̀ tún lẹ́yìn mẹ́ta ayé mi, àtúbọ̀ mú lẹ́yìn mẹ́ta jù láyé mi, àìní àtúbọ̀ tún lẹ́yìn mẹ́ta ayé mi, àtúbọ̀ mú lẹ́yìn mẹ́ta jù láyé mi ní ọ̀tún ní ọ̀tún gbogbo wáyé gbogbo ìṣèjú ní orúkọ Jésù pẹ̀lú agbára tí kò àtẹlẹgbẹ́ tó dára tó dàbí ṣe ní orúkọ Jésù Kristi. Ní ìbùkún àti gbéra kó àmọ̀jẹ́ ti tó lójoojúmọ́, ìgbà ọ̀tún rẹ̀ kó yé kàmí lójoojúmọ́, àyè kó gbà yí padà ní pápátá ní orúkọ Jésù Kristi. Àìníṣẹ́ ìtúnṣe ọjọ́ àìgbó ti bẹ́ẹ̀ kó gbà yí padà tó lógo tó dà padà ní orúkọ Jésù Kristi. Àì gẹ́gẹ́ bí wọ́n ṣe bùkún àbúrò lójoojúmọ́ jẹ́ pé tó bẹ̀ jẹ́ pé kíni àní àyè kò sì ṣe àyè láti gba ọ̀hún àti lọ́tọ̀ yá àìkú bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún lọ́pọ̀lọpọ̀, àìkú bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún rẹ̀, àìtó bẹ̀ jẹ́ kò sí láti gbàgbé sẹ́ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mi mà tàbí àtúbọ̀ mú ojú lẹ́yìn tí gbogbo tó fi jọ́ lọ ní ọ̀tún lójoojúmọ́. Èyí dẹ́mi mẹ́ta àtúbọ̀ mú ọ̀pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́ ayé mi. Èyí dẹ́mi àtúbọ̀ tún wọn dá ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi sẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Olúwa àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìkẹ́mi kí mo pọ̀ sí ní ìbùkún rẹ̀, àìkí mo pọ̀ sí ní ìgbéga rẹ̀, mo pọ̀ sí ní ìgbéga rẹ̀ ní àṣírí, àìkí mo pọ̀ sí ní oríire rẹ̀ ní orúkọ Jésù. Olúwa, èyí dẹ́mi mẹ́ta agbára mo ti ọdún mọ́ ọ̀yá tó mọ tún wọn dá sọ ayé mi ní ọ̀tún lójoojúmọ́, wá túbọ̀ mú ojú pẹ̀lú agbára tí kò lè pẹ́ ní ọ̀tún lójoojúmọ́ ayé mi. Ògo ìyẹn kó sì bọ́ Jésù Jésù rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdá sínú ayé mi, wàá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò nẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní ayé mi ní gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú. Wàá túbọ̀ mọ́ tún lẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdá ayé mi, wàá túbọ̀ mú wọn jù tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní ayé mi ní ọ̀tún ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Ní ògo, ní ọlá, ní ìbùkún, ní ìgbéga rẹ, kébi kí mọ pọ̀ sí, kébi kí mọ gbòòrò sí, kébi kí mọ gbilẹ̀ sí ní rere, ní àsìmí àti ní àṣẹ rẹ ní gbogbo rẹ tí gbogbo àti òfin jọlọ́run. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo tó di yìí tó di gbogbo agbára àyè ti dẹ́ bíbí màtàgbára rẹ̀ àyàpọ̀ tún wọn dá sínú ayé mi, àtúbọ̀ mú ọjọ́ inú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò dúbọ̀, tí kò dáfíjọ, tí kò dáfíjọ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ màtàgbára ní gbogbo wà ní gbogbo òṣèjú, àtúbọ̀ mú wọn tún wọn dánú ayé mi ní ọ̀tún, wàá túbọ̀ mú ọjọ́ inú ayé mi ní ọ̀tún, wàá túbọ̀ mú wọn tún wọn dánú ayé mi, wàá túbọ̀ mú wọn jò inú ayé mi ní ọ̀tún pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lè tó dákàwé tó dáfíjọ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run pàbí aṣọ mi jíire rẹ̀ àìkébí kí mo pọ̀ sí ní ògo ní tuntun lójoojúmọ́, àìkébí mo pọ̀ sí ní ògo tuntun ní gbogbo àti àìrúsòyò ọjọ́ mi ni àìrúsòyò ṣe àbí nínú pa ìfẹ́ mìíràn ayé mi ni àìní gbogbo tí wọ́n bá ṣe pátá àti gbogbo ṣe pátá, àìkébí kí mo pọ̀ sí ní ògo, àìkébí kí mo pọ̀ sí ní ìbùkún rẹ̀, àìkébí mo pọ̀ sí ní ìgbéga ilé ọ̀tún lójoojúmọ́ ṣe èyí tẹ́ pé àìkébí kò ṣe gbà tí kò dáfi, tí kò dáfi, tí kò lókà, tí kò lẹ́gbẹ́, èyí tẹ́ pé kò sí oró òṣìṣẹ́ ni bàbá àìní orúkọ Jésù. Àìní ẹ̀mí àtàbàyà àtúmọ̀ mọ́ tún wọn dá sọ ẹ̀mí ní ọ̀tún lójoojúmọ́, àìní ẹ̀mí àtúmọ̀ mú ọjọ́ ní àìtúbọ̀ wọn bá tó fi jọ ní ọ̀tún lójoojúmọ́ ṣe Olúwa àtúmọ̀ mú ẹ̀mí àtàjò ní ayé ìtúbọ̀ bá tó fi jọ ní ẹ̀mí àtúmọ̀ mú tún wọn dá ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ògo ni àkótó wọn jẹ́ bójú tirẹ̀ bàbá tó ní ẹ̀mí àtàbàyà ayé mi sẹ́yìn orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ lọ́lọ́run tó jẹ́ agbára fún Abraham, ètò pọ́ gbẹ́kẹ̀lé ọ gbà ọ́ gbọ́. Èmi náà gbẹ́kẹ̀lé ọmọ gbà ọ́ gbọ́. Èmi kò ní ìrètí àti gbẹ́rẹ́ àti gbàgbọ́ kankan níbòmíràn bí kò ṣe ìwọ nìkan. Tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi, wàá pọ̀ mọ́ ilé ìmọ̀tàgbà jùlọ ayé mi, wàá pọ̀ mọ́ tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, ní gbogbo ìṣẹ́jú ní ọ̀tún. Wàá tún mọ́ mú ọjọ́ ní ayé mi ní gbogbo wákàtí, gbogbo ọjọ́, gbogbo ìṣẹ́jú. Olúwa, pátápátá nínú rẹ ní gbogbo ọ̀nà ní ọ̀tún ní ọ̀tún, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, wàá túbọ̀ sọ mi di ilé àtàjò lọ́nà, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù ní àtàjò rẹ nínú rẹ ní gbogbo ìgbà lóòrèlóòrè. Ìjẹ́ láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóru téru téru. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù bí àbí ohunkóhun kan ṣe tèmi, àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ ni agbára Abrahamu, àìní ìwọ lọ́ba tó mú Abrahamu pọ̀ sí ní agbára àti tóbi nínú rẹ̀. Èyí tí ẹnikẹ́ni òfin lè dojú kàbí ẹnikẹ́ni òfin lè kọ̀ yẹn tó bá kọlu afọ́jú, èyí tó bá kọlu àlòlólo. Èmi náà ní nínú rẹ̀, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èmi ò ní ìrètí àti gbẹ̀rẹ̀ kankan lórí kankan, àìní mi ò ní ìrètí kankan tí mo wojú bí ẹgẹ́ bí Abrahamu ṣe jẹ́ kankan bí kò tó fi gbogbo gbẹ́kẹ̀ àti gbàgbọ́, bẹ́ẹ̀ ni èmi náà fi gbogbo gbẹ́kẹ̀ àti gbàgbọ́ mi sínú rẹ̀ ṣe. Ó yá, èyí náà mi mímọ́ àtàgbára rẹ̀ dà, wàá pọ̀ tún wọn dá sínú ayé mi ní ọ̀tún, wàá tún mú ọjọ́ ní agbára rẹ̀ tó ga tó lògo tó lè gbóná ní ọ̀tún ayé mi. Àyà mo tún ní ẹ̀mí màtàgbára dá sínú ayé mi ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo gbà. Wàá túbọ̀ mo tún ní ẹ̀mí màtàgbára jò ní àyà túbọ̀ mú ọjọ́ ní àyè túbọ̀ pátó jọ ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo àláìsí mẹ́sẹ̀ ní gbogbo àti gbogbo ìṣẹ́jú tí gbogbo agbára tó ga tó lè gbẹ tó lè ga tó lè ní orúkọ ti Jésù Kristi. Àyè pátápátá nínú rẹ̀ túbọ̀ sọ mi di àpáta ìdìbò àti wọn lọ, wàá túbọ̀ sọ mi di ilé àtàjọ rẹ̀ pátá àti wọn lọ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìbò rẹ̀ pátá àti wọn lọ, wàá túbọ̀ sọ mi di ilé àtàjọ rẹ̀ pátá àti wọn lọ nígbà gbogbo gbogbo ṣe tí gbogbo agbára tó fi jọ lọ láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, láti mọ jóru jóru jóru, àyè láì kò sí mi kọlù. Ìyá àyè láti jẹ́ pé èké tó bá kọlù àbí okó kọ́ sí tèmi sẹ́, àyè àmọ́ fọ́ tuntun láì dáṣu kankan. Bàbá, ní orúkọ tí ó sọ̀rọ̀ ṣe èyí náà mímí máa ti agbára rẹ̀ dà, àyè àtúbọ̀ tún wọn dá sínú ayé mi ní ọ̀tún lójoojúmọ́, àtúbọ̀ mú ọjọ́ láyé ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lójúmọ́, tí kò dákàwé, tí kò láfi jẹsẹ̀ tí orúkọ tí Jésù rẹ̀ ṣe. Àyè pápá ní àtúbọ̀ sọ mi di àpáta àdìgbò ní àtọ̀tún lọ, àyè gbogbo àtúbọ̀ sọ mi di ní àtàdúró ní àtọ̀tún lọ, àyè gbogbo àtúbọ̀ sọ mi di àpáta àdìgbò ní àtọ̀tún lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ jóru jóru jóru. Ìjẹ́ pé èké ìjọba kọlù àbí okó kọ́ ṣe tèmi sẹ́, àmọ́ fún tuntun láì ní àtúnṣe kankan. Ògo àyè ó sì mọ̀ jẹ́ tìrẹ́ máa gbogbo ògo ní fún wa púpọ̀ ṣe ìjáde. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ lèmi ń tẹnu mọ́. Bàbá, tó wọn dá sùn ìwà tí mo mú ọ jùlọ èmi ti gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run ni. Ọlọ́run ní ìsinmi àti láṣẹ rẹ̀ ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo ọjọ́, wàá tó bọ̀bọ̀ tún lẹ́mìí màtàgbà tó ayé mi, wàá tó bọ̀bọ̀ mú wọn jù ní ayé mi ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tó ga, tó tóbi jù, tó pọ̀ sí ní òrèdóre. Ọlọ́run, ní gbogbo ọjọ́ ayé mi ju tàjẹ́ wa lọ, wàá tó sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà ìtò ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi nínú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi ní ọ̀tún ní ọ̀tún. Wàá tó bọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà ìtò ń gbẹ̀rù àti gbogbo jìnnìjìnnì tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run. Ìjẹ́ pé àní ẹnì kan, ìgbìmọ̀ kan, ìkórajọpọ̀ ẹgbẹ́ agbára kan kì yóò sì láti mọ jẹ́ ìyọnu, ìnira àbíjú àbídẹ̀ bá ta kò fún mi kankan mọ́. Èyíkéyìí tó bá dọ̀wọ́ sí àmọ́ parun nípa ìmọ̀ àti ìtara gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, alágbára ńlá wo àtóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní ọ̀tún. Ẹ̀yà túbọ̀ tún wọn dá sínú ayé mi. Ìwọ tó ń pa bìdà tó ń sọ bìjì rẹ ni, àyídẹ́ ẹ̀mí mímọ́ àti agbára àtúbọ̀ mú wọn tún wọn dá sínú ẹ̀dá tó lọ. Wàá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tó ga tẹ́lẹ̀ tó ní wọn dá sínú ayé mi. Ní ọ̀tún, ní ọ̀tún, àyà túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ní gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú. Àyè ní ọ̀tún, ní ọ̀tún, wàá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára jù ní ayé mi tí gbogbo wákàtí tó jọ ní gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú. Àyè pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú, tí kò dákàwé, tí kò dàbíjọ. Olúwa ju tàti wá lọ ní ọ̀tún, ní ọ̀tún, ní gbogbo ẹ̀ ní gbogbo wákàtí. Wàá túbọ̀ sọ mi di àpáta ẹ̀rù ńlá àti jìnjìn ẹ̀rù àpáta, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnjìn mi. Ìjọ pé lẹ́yìn rẹ kò tún sí ẹnì kankan tá a tún gbé Ọlọ́run ẹ̀rù àti jìnjìn tó ń gbẹ̀rù gbogbo àti jìnjìn gbogbo. Àìní ẹ̀ pátá, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjìn tó ń gbẹ̀rù gbogbo àti jìnjìn mi. Àìní gbàgbọ́ àìkí tó mọ wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnjìn tó ń gbẹ̀rù gbogbo àti jìnjìn gbogbo ìlú ẹ̀ lórúkọ Jésù Kristi. Ìjẹ́ pé láì àti láíláí kì yóò tún sí ẹnìkan, ìjọba kan, gbìmọ̀ kan, kóra ìwọ àti agbára kan, èyí ò kó òwú kó lè jẹ́ ni àti ó sọ ìbọn jọ jẹ́ ìyọlọ́dà àbí ní àbí ju àbí dẹ̀ta kò fẹ́ àbí ìyọlọ́dẹ nira fún mi mọ́. Ìjẹ́ pé ìkéyìí tó bá dọ̀ wò sẹ́ àmọ́ ọ̀run náà mọ̀ sùn dáná ṣègbè dànù àbọ̀ gbéra nípa ìmọ̀ àti ìtàtà agbára rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtìlérí rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà nínú àtúbọ̀ sọ mi di ẹ̀rù náà tàtúwà lọ, àtúbọ̀ sọ mi di àìní jìnnì jáde tàtúwà lọ, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì wà wọ àní ní ọ̀tún, àtúbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnì nípa gbogbo àti ìtàwà lọ. Olùwà yìí náà mi máa tagbára dà àní àtúbọ̀ tún wọn dá sọ ayé mi ní ọ̀tún ní ọ̀tún láti mẹ́ta rẹ̀ àti wọ́n bá tóbi jọ ní gbogbo àti gbogbo ọjọ́ wàá túbọ̀ mú ọjọ́ lẹ́yìn gbogbo àti tóbi jọ láti mẹ́ta nígbà gbogbo ológo ojoojúmọ́. Olúwa kí gbogbo yòówù tó mẹ́tẹ́ gbogbo jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá tó lẹ́yìn máa tàwọn ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá túbọ̀ mú wọn jù nínú ayé mi ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run lọ. Ìtí kọ̀lẹ́gbẹ́ tí kò lójú wọn. Nígbàgbọ́ wa mọ tún lẹ́yìn mẹ́ta wá tó mọ mú wọn jù láì mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ó gbogbo tí ń ṣe òkò mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe ìpè mi pátápátá láìkú síbi ẹgbẹ́ ọkọ ọmọdé gbà fún mi tèlètèlè láìkú síbi kankan. Àní tẹ mọ́ta àwọn ará ìgbàjọ ẹ̀kọ́ wọn lò tí wọn ò rí lò, gbogbo ẹ̀kọ́ ọmọdé gbígbà fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni kó sì mọ̀jí lò fún nípa agbára àtàṣẹ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àní orúkọ Jésù Kristi, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, ọ̀tun agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Ìwọ Ọlọ́run olùyí mi padà sọ mi di rere. Ó bàbá, àyè àtúbọ̀ tó ilé ẹ̀mí àtàwọn àtúntò ayé mi, wàá túbọ̀ mú ilé ẹ̀mí àtàwọn àtúntò ayé mi. Àìní gbogbo ìṣèjú wákàtí wàá túbọ̀ tó ilé ẹ̀mí àtàwọn àtúntò ayé mi, wàá túbọ̀ mú ilé ẹ̀mí àtàwọn àtúntò ayé mi tó máa tóbi tó ní orúkọ Jésù Kristi. Àìní ẹ̀kí mi tó àmọ́ pọ̀ ní okun àtagbára àtàwọn lọ. Gbogbo tí ń ṣe òkò mi, àgbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àìlákùnsí mi pátá, àìgbẹ̀ ẹ̀kọ́ mi ti gbígbà fún pátá, àìlákùnsí ẹ̀kọ́ mi ti gbígbà fún pátá, àìlákùnsí ẹ̀kọ́ mi ti gbígbà fún pátá, àìní gbogbo tí ń ṣe òkò mi àti ẹ̀tọ́ mi ṣe, àìtí mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣẹ́jọ́ ẹ̀kún òtún orí lónìí, àìlọ́jọ́ pé ìjọba pátá àti oṣù kò ní ẹ̀yà gbogbo pátá àìkó ti gbà fún wa kó sì mọ̀jú lò fún pátá, àìgbẹ̀ kó jọba kó sì mọ̀jú lò fún pátá, àìní gbogbo tí ṣe òkú pátá àìkó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ padà nípa agbára àṣẹ rẹ̀ ìjọba ìwọ̀n ọba tó dá ìkọlọ̀ sórí padà bá ní orúkọ Jésù nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìfọkànbalẹ̀ rẹ àti agbára bàbá ní orúkọ Jésù rẹ̀ ṣe láì mú ẹ̀kọ́ yẹn akọ́mọjẹ́ lò fún nípa agbára àṣẹ rẹ̀ ṣe, àkọ́mọjẹ́ lò fún nípa agbára àṣẹ rẹ̀ ṣe. Olúwa tún ní ẹ̀mí àtàwọn àṣẹ mi, àtúbọ̀ mú ní ẹ̀mí àtàwọn àṣẹ mi, àìní ọ̀tún ní ọ̀tún gbogbo wákàtí gbogbo ìṣẹ́jú àtúbọ̀ tún ní ẹ̀mí àtàwọn àtúbọ̀ mú ní ẹ̀mí àtàwọn àṣẹ mi, gbogbo tí ṣe nǹkan mi ẹ̀tọ́ mi àti pé mi àbúrò pátá tí ìbọn àwọn ará àgbà ni ìgbà pátá jẹ́ kí wọ́n tún wọ́n fi kúrò gbogbo ẹ̀kọ́ mọ̀jẹ́ wà pátá àìkó sì mọ̀jú lò fún pátá nínú ayọ̀, àlàáfíà nígbà tí àtàgbára rẹ̀ ṣe ètò ògo yóò sì mọ̀ jẹ́ jẹ́ àgẹ́gbò yìí sábà Olúwa kébìkẹ́ mọ̀ pọ̀ sínú gbogbo ní ọ̀pọ̀lọpọ̀ agbára àti ògo àti ìbùkún rẹ̀, ògo yìí kó sì mọ̀ jẹ́ bó ṣe tẹ̀lé lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìdùnnú ayé mi tújà tí ń wá lọ. Bàbá, ìkórè tí kò lẹ́gbẹ́ tí kò ṣe ròyìn tán, akótó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi. Agbára rẹ ló lè ṣe èyí. Tí bá agbára rẹ ló ṣe dá Abraham, ó ń kórè sani tó bẹ̀ dá sọ pé kí ni àyè kò sí láti gba ìbùkún tí ìwọ bùkún. Ọlọ́run, tún lẹ́yìn má àtàgbára sùn ayé mi, ìkórè tí kò lẹ́gbẹ́ tí wọ́n kọ́ bẹ̀ sí kò wàá mọ̀ mú iná ìmọ̀ àtàgbà jù nù ayé mi tó bẹ̀ tí kò nákàwé tí kò lẹ́gbẹ́ tí kò náfijọ́. Ìkórè ayọ̀ tó fọ̀ wọ ìbùkún, ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀, orí gbá gbogbo láti gba ẹ̀kọ́ mọ̀ tí kò fún nípa agbára àtàṣẹ rẹ. Ìyẹn ni kọ́kọ́ àyíwá tó bọ̀ mọ́ tún ní ìmọ̀ àtàgbàdo àsùnwọ̀n ayé mi ní gbogbo àti gbogbo ìṣẹ́jú láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àkébí sí mọ pọ̀ ní ìbùkún àyìntó àìṣẹ́kọ̀ àdé àkùnrin àti tó bẹ̀ táìkù sẹ́gbẹ̀jẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní gbùmọ̀ ẹ̀gbẹ́ àní wọ́n mọ̀ jẹ àǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìyípadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Kọ̀ wá tán síbẹ̀ o, àní gbogbo Tí ń ṣe ògo tẹ́nikẹ́ni ò rí nínú mi, àìkọ́ bẹ̀ sí dúró fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àkọ́ bẹ̀ ṣe fún mi. Olúwa, àìní ayọ̀ kébìkí mọ pọ̀ ní ẹ̀rí tó lóògùn tó ga jù lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mò ń béèrè fún sẹ́. Ọ̀yà wàá túbọ̀ tún wọn dá sọ ẹ̀yàn tán lọ, wàá túbọ̀ mú ọ̀tún láyé tó wájà tó lọ. Àní ní ọ̀tún, ní ọ̀tún, ní gbogbo gbà lóòrèkóòrè, ní gbogbo àti gbogbo ìṣẹ́jú. Olúwa túbọ̀ tún ẹ̀mí mímọ́ àtàgbàdà ayé mi sẹ́. Wàá túbọ̀ mọ mú ẹ̀mí àtàgbàdà jù láyé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò dáfi, tí kò dáfi, tí kò lóṣòro ìtẹ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àyè tí gbogbo agbára rẹ, ìkórè ayọ̀, ìwọ Ọlọ́run pa ibi àìsàn mi jíire, àyè ìkórè ayọ̀, ìtọ́ka tó lẹ́gbẹ̀jọ tó náà kàwé tó náà fi jọ rẹ, ìtọ́fọ̀pọ̀ ìbùkún rẹ, ògo rẹ, ọlá rẹ, wúrà, fàdákà, oore gbogbo. Ó Olúwa, gẹ́gẹ́ bí wọ́n ṣe bùkún àbọ̀ àìké wọ́n ṣe jẹ́ pé bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àìtó àìṣe àṣẹ ìṣẹ́kù, àìláìtó àìṣẹ́kù tó bẹ̀ jẹ́ ìkòrò sí láti gbà ìjẹ́ pé kí ní àmọye gbà lónà gbà àwọn ènìyàn lẹ́gùn mẹ́rin àgbẹ̀rẹ̀ àìsàn àìwọ́ mọ̀ jàǹfà nínú wọn, nínú rẹ̀ ayé tí wọ́n lọ́sọ̀ mọ̀ gbà yí padà rere, àyè owó sì mọ̀ kàn àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ ìgbà, láti mọ fọkàtò forúkọ rẹ. Bàbá, àdètò dẹ́ẹ̀ mẹ́ta bá sọ ayé mi. Àmọ́ mú dẹ́ẹ̀ mẹ́ta tún jòló ayé mi lẹ́yìn ìsìn mẹ́ta ní gbogbo ìṣẹ́jú, gbogbo àti gbogbo ọjọ́ ní gbogbo sẹ́kọ̀n àyè wá mú náà ìbàjẹ́ wá mú ojú náà ìtúpọ̀ wá tó ká tó gbogbo ìṣọ́ lóko àyè kórè àtọ́ka tó gbogbo tó lẹ́jọ́ tó kàwé tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọrọ̀, wúrà, fàdákà, oore gbogbo, ìbùkún rẹ̀ látọ̀ láti tẹ̀mọ́ gẹ́gẹ́ bí o ti bá Abraham náà. Olúwa kọ́bẹ̀ tí kò fún mi ní àìtó àìṣẹ́kọ̀ àní àkọsẹ̀ àìtó bẹ̀ jáde kò sí àìgbàdé wípé kéde àìní ògo jáde kẹ́lẹ́ òdúró nínú mi, òore jáde kẹ́lẹ́ òṣì nínú mi, èyí jáde kò gbẹ́rẹ́kẹ́ láti ronú àbí láti ronú mi. Òyà àìkọ́ bẹ̀ sí gbà mí láti mọ̀ sí báyìí, àìkọ́ bẹ̀ láti mọ̀ rí wọn báyìí, àìkọ́ bẹ̀ kí mo ọ̀ ní ògo, kí mo ta ní ògo, kí mo gbẹ̀rẹ̀ ní ògo àti ní òore gbogbo iṣẹ́ pátá ìrẹ́gbẹ́ àmọ́ kọ́ mo jùlọ pé àti wá sí mo ṣe àní àṣírí gbogbo kọ́ mọ̀ jẹ́ tí mo bá Olúwa lóra tún ní ẹ̀bàtà mọ̀ mú ní ẹ̀bàtà kò jọ ìbílẹ̀ ìsìnkú ẹ̀sẹ̀ nípa agbára àtẹ̀lẹ́sẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ṣe àṣepẹ́ nínú ayé Abraham láti gba gbogbo ilẹ̀ ní fún, láti sọ di ilẹ̀ ọlọ́ràá èyí tó kún fún wàrà àti fún oyin ni. Olúwa, ọ̀rọ̀ tèmi náà dọwọ́ rẹ̀. Mo ké o, ìwọ Ọlọ́run aláṣepé tó ń pabidà tó ń sọ bí ire. Mo béèrè fún agbára, mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún ìre rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, fi dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá, fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kí n máa jẹ́ ohun àríṣà fún àwọn ènìyàn ní gbogbo àwọn ènìyàn, àwọn ènìyàn ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ àkìyọlẹ́nu, àkìní, àkìdínà, àkìtakò, àkìgbóguntì, àkìròbìṣe, àdìsí ìdàbíṣe ohunkóhun kan ṣiṣẹ́ tèmi ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa pọ̀ ní àṣírí ayọ̀ tó ga tí ọ̀lẹ́gbẹ́ tó dúró tó lékè jùlọ tó tóbi jùlọ. Àní ní gbogbo ọ̀nà ìmọ̀ gbàre, kí n máa jẹ́ ní táwọn yóò máa báyọ̀ fún rere, fún oríire tuntun, ìgbéga tuntun, ìbùkún tuntun, tí mo pọ̀ ní ẹ̀rí tó lógo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nábìjọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára, òwò pàbídà sọ́bìjìrì ni òwò ìbò kéèpé bá bọ́ bẹ̀mí mọ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, èyí tó fi ṣe àṣepá ìlú ayé Abraham ni, èyí tó sì mú kí ilẹ̀ ìsàlẹ̀ kó jílẹ̀ ọlọ́run àtúnṣe fún àti fún oyin ni. Bàbá wa ṣe àṣepá ìlú ayé mi sẹ́, èyí mo ṣe ké Olúwa, mo béèrè fún agbára rẹ̀, àní mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún ìre rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún àní ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, ní orúkọ Jésù, ya fi dì mí ní àmúre agbára rẹ̀. Àní lápapọ̀ ayé rẹ̀, fi dì mí ní àmúre agbára rẹ̀. Ní gbogbo rẹ̀, fi dì mí ní àmúre agbára rẹ̀. Èmi tó ń ṣe bẹ́ẹ̀, fi dì mí ní àmúre agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́ àti gbogbo apá tó fi jẹ́ ní gbogbo ojú ayé mi, àìké máa jẹ́ ohun àríṣà àrífọ́ àwọn ènìyàn gbogbo àwọn kẹ̀yìn àríṣà òkùnkùn àtàgbà òkùnkùn gbogbo gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi kí máa jẹ́ àkìyọlọ́dà, àkìní, àkìgbókúta, àkìdẹ́rẹ́, àkìtàkó, àkìròbìṣe, bẹ́ẹ̀ ni àìsí gbogbo ogun tí nǹkan tèmi pẹ̀lú orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi kí máa jẹ́ aláṣeyọrí ayọ̀, oríire, ìbùkún, ìgbéga àti ògo pátá gbogbo. Àìní kí máa jẹ́ tó pọ̀ nípa ẹni tí wọ́n ń yọ ayọ̀ dùnú fún gbà gbogbo. Àìnípa oríire iṣẹ́ tuntun, oríire ilé tuntun, oríire mọ́tò tuntun, àìní gbogbo tí ń ṣe ohun ayọ̀ pátá gbogbo, èyí tí àwọn ọmọ kíkó rẹ tí ọmọ ya oore fún nípa agbára àṣẹ rẹ. Ọlọ́run ayé pápátá ní orúkọ rẹ̀ dì mí ní àmúre agbára ọ̀tun sẹ́. Àìní pátá tí gbogbo rẹ̀ dì mí ní àmúre agbára ọ̀tun, tí gbogbo tó yà dì mí ní àmúre agbára ọ̀tun sẹ́. Ẹ̀yà dì mí ní àmúre agbára ọ̀tun. Olúwa, ògo kó sì máa jẹ́ gbèsè sọ̀rọ̀ ẹ̀yẹ mi, eré àmì kó tó àwọn pọ̀ sínú ògo nígbà nínú ọ̀la ìgbà ìjàmbá lọ. Àní orúkọ Jésù kó ògo yóò sì máa jẹ́ fún Jésù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sọ̀rọ̀ àtagbára sínú ayé mi gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Abraham.
Ọ̀yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátápátá kò di gbígbà fún mi. Gbọ́, nígbà tọ́lọ́run yí ibi padà dire fún Abraham, ọgbọ́n tó sọ ni tábánikàkà nítorí àkókò wa, ó rí àwọn ilẹ̀ tó gbà, àwọn kìí ṣe àwọn ìlú, àwọn orílẹ̀-èdè tó gbà lọ, Haiti àti gbá kiri kankan, gbogbo ẹ̀ ọgbà gbogbo ẹ̀ lọ́dún. Ó ní Abraham wọ́n ló ní, ó rí, ó ní rìn lọ síwájú, rìn lọ sẹ́yìn, gúúsù, àríwá, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Ó ní gbogbo ẹ̀ ìwọ ló ní, àwọn ọmọ ọmọ rẹ ni wọ́n sì jogún rẹ̀ pátápátá, kò sí ọ̀kankan tí ó ṣẹ́kù àyàfi tí wọ́n bá tún gbà lé. Ó ní ilẹ̀ tí sàn fún àti fún oyin, ilẹ̀ tí Lọ́ọ̀tì ti rí dáadáa, tó jẹ́ pé lóòótọ́ àti lódodo kò sí wò wípé ilẹ̀ yìí aṣálẹ̀ lẹ̀ ni, tó fi lọ mú ilẹ̀ ọlọ́ràá tó wá fílẹ̀ fún Abraham. Ọlọ́run tó ṣe yìí ó lè ṣe tiẹ̀ náà. So ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó yí mi padà, tó sọ bí dire, tó ṣe tí Abraham láti sọ aṣálẹ̀ lè di ilẹ̀ ọlọ́ràá tó sọ fún àti fún oyin. Ọlọ́run, ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi. Ọ̀yá, gbogbo tí ṣe ilẹ̀ mi kò di gbígbà fún mi sẹ́, gbogbo aṣálẹ̀ mi ya kó di lọ lọ́rà tí sàn fún àti fún oyin. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ lálágbára, aláṣepé, aláṣọrẹ ayọ̀ rere, owó ọba tó yí mi padà, tó sọ mi di rere. Tẹ̀bí ìwọ ni àní ọ̀sọ̀rọ̀ àṣà tó súre sún ayé Abraham, àní ẹ oṣù gba gbogbo tí ṣe rẹ̀ fún ilé asálẹ̀ rẹ̀, oṣù sọ di lọ́rọ̀ àti sàn fún àti fún òye. Èmi náà ní orúkọ Jésù Kristi, yàtí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ àjọyọ̀, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Gbogbo tí ṣe ilẹ̀ mi pápátá, yà gbà fún mi ní orúkọ Jésù Kristi. Yà gbogbo tí ṣe ilẹ̀ mi pápátá, yà gbà fún mi ní orúkọ Jésù Kristi. Yà gbogbo tí ṣe aṣálẹ̀ ilẹ̀ mi ní orúkọ yà sọ di lọ́rọ̀, èyí tó sọ fún àti fún òyìn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀. Àti gbogbo tí ṣe aṣálẹ̀ mi yà sọ di lọ́rọ̀, èyí tó sọ fún àti fún òyìn nípa agbára ní orúkọ Jésù Kristi. Ìjọba ìwọ nìkan ni Ọlọ́run àti gbogbo yóò ti mọ gbẹ́kẹ̀lé mi òjò kankan, ìwọ sì nìkan ṣe Ọlọ́run èyí tó pàbí àtọ́ sọ mi di rere ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, ní sọ̀tàgbà sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, gbá gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi. Ẹ̀yà gbogbo ilé asẹ́lẹ̀ mi sọ di lọ́ra, èyí tó sọ fún àti fún òyìn lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Olúwa, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ ta ni mo ní? Lẹ́yìn rẹ ta ni mo gbẹ́kẹ̀lé? Lẹ́yìn rẹ ta ni mo gbàgbọ́? Ìwọ nìkan. Gbọ́, tí ẹ bá ṣe pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ló gbẹ́kẹ̀lé tó gbàgbọ́, tètè ronú kó wàdà ṣàtúnṣe ọ̀nà rẹ wò ó. Ṣùgbọ́n tó bá yẹ pé Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé tó gbàgbọ́, tó fi gbẹ́kẹ̀lé rẹ sínú ẹ̀, tó ń wojú, tó yà sọ́tún sósì láti mọ tó wojú ẹlòmíràn, gbọ́ mi, àdúrà ìwọ ló ní. Gbogbo ẹni mo fi sọ, ìwọ ló ní. Fi ìtara gbà á, wàá rí wípé bọ́lọ̀ ṣe jẹ́rìí ara rẹ̀ nínú ayé Abraham, wàá jẹ́rìí ara rẹ̀ nínú ayé rẹ̀, á jẹ́rìí ara rẹ̀ nínú ayé títí mi. Ó wọn pé mo sọ fọ, èmi ò ní ẹnì kankan, ìní gbẹ́kẹ̀lé kankan, ìsìn ní ìrètí kankan níbi kankan lẹ́yìn Ọlọ́run yìí. Lọ́fà tó yẹ pé gbogbo àtọ́ bá ti rí mi mọ́ kíyèsí èmi àti etí èmi nìkan ṣé kó fokò fákàfokò àjọ mọ́ rìn, nítorí pé kíni, lẹ́yìn Ọlọ́run, Jésù ẹ̀tẹ̀mí mímọ́, ìní ẹnì kankan. So gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí bí mo ṣe wà tí mo ṣe ní pọ́pọ́pọ́pọ́ kan, Ọlọ́run ni. So tí a bá ní pé ìwọ náà lẹ́yìn gbogbo Ọlọ́run nìkan, gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀, tí èso owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, iṣẹ́ tó dára jùlọ tó ní yẹn, fi ìtara gbà, ìwọ ló ní àdúrà yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo, tó bá jẹ́ pé kì í ṣe tiẹ̀ náà, máa gbà fẹ́mi bó ṣe ń gbà fún mi, ó sì rí pé kíni màá mọ̀ lóore. Olúwa, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ìgbẹ́kẹ̀lé wo ni mo ní bí kò ṣe ìwọ? Ìrètí wo ni mo ní bí kò ṣe ìwọ nìkan? Látòrí tèmi àti gbogbo agbára tó fi jọ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣetagbára sínú ayé mi. Ọlọ́run, gẹ́gẹ́ bó ti ṣe tẹ́lẹ̀, ó yá wá ṣàṣepẹ́ inú ayé tèmi náà, yí ìtayé parapọ̀ pátápátá ti rere. Olúwa, gba gbogbo tí ṣe ilẹ̀ mi fún mi, sọ ọ̀rọ̀ àṣẹ jáde, gbogbo tí ń ṣe aṣálẹ̀ mi kò di lọ lọ́la tí ń sàn tó fún àti fún yín lọ́pọ̀lọpọ̀ àǹtọ́ ìṣẹ́kọ̀ àní àkùnrin àṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Kristi. Ọlọ́run ayérayé bàbá, ta ni mo ní tí mo gbójú, tí mo gbẹ́kẹ̀lé, tí mo wojú lẹ́yìn rẹ̀? Mi ò mọ̀ ní ẹnì kankan. Bàbá, èmi kò ní ìrètí kankan níbi kankan, èmi kò ní gbẹ́kẹ̀ kankan níbi kankan, èmi kò ní àìnígbàgbọ́ kankan nínú ohunkóhun kan àfi ìwọ nìkan ṣoṣo. Iṣẹ́ mi, iṣẹ́ ọjọ́ mi àti gbogbo tó yí mi ká, àní kò sí ìrètí àgbàgbọ́ àti gbẹ́kẹ̀lé kan fún mi nínú rẹ̀. Ìwọ nìkan ní gbẹ́kẹ̀ àti ìrètí mi ni mo ṣe ké o bàbá ní orúkọ Jésù Kristi. Súre sínú ayé mi, ẹ̀yà sọ̀tà agbára sínú ayé mi. Tèmi ìwọ ni Ọlọ́run èyí tó yí padà tó sọ mi yé rẹ̀. Ìwọ ló ṣe tí Abraham àìní àṣepé àyè tó ti sọ asẹ́yìn rẹ̀ di ilẹ̀ ọlọ́ràá fún ọ, èyí tó gba gbogbo tí ń ṣe rẹ̀ fún ọ. Bàbá, súre sínú ayé tèmi náà, ó yá sọ̀tà agbára sínú ayé títí gbogbo tó fi jọ lọ pẹ̀lú fẹ́ ìtọ́ka tí ó lẹ́gbẹ́ tó dàkàbí tó dàbí jọ lọ ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ó yá gbà fún pápátá, ó yá ìgbà ọ̀tún rere, ó yá yí kó yí kàn mẹ́, ó yá yí ìtàn ìpadà sí pátá tí gbogbo tó fi jọ lọ́rùn ni. Àyè gbogbo tí ṣe mi yá gbà fún pátá, àyè gbogbo tí ṣe aṣáyẹ̀ mi yá kọ́ bẹ̀ sí di wá ilẹ̀ tí ń sàn fún àti fún ìlọ́pọ̀lọpọ̀. Olúwa súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà àyè gbogbo tí ń ṣe aṣáyẹ̀ mi kọ́ bẹ̀ sí di lọ́dọ̀ rẹ̀, ẹ̀yà kó di lọ́dọ̀ àyè tó sàn fún wàrà àti fún ìyà àti fún ògo ẹ̀rọ bẹ̀rẹ̀ ògo ìkóṣù mẹ́tẹ́ ẹ̀rí àìgbé kọ́ tó wà pọ̀ ní ògo ìkó tó wà pọ̀ ní ìgbà tó wà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run súre sínú ayé Abraham, ó bùkún. Wo ọgbọ́n tá a gbọ́ nípa Abraham ni Abraham kúrò nílé bàbá àti ìyá rẹ̀, kò mú nǹkan kan dání lẹ́yìn aya rẹ̀ àti Lọ́ọ̀tì tó mú dání. Abraham sì ń pọ̀ sí ní ìbùkún, ó ń pọ̀ sí ní ohun ọ̀sìn onírúurú àti ẹrú lónírúurú. Ibo ló ti gbé ní wọn, ibo ló ti ń rà wọ́n? Só mówó jáde kó nílé bàbá àti ìyá rẹ̀, ṣùgbọ́n torí pé Ọlọ́run ló ń bùkún, ló ń pọ̀ sí. Dandan kọ́ ni kó gbà fún ara rẹ̀, ṣùgbọ́n dandan ni kó gbà fún mi, nítorí pé kò wúlò fún ni ò fẹ́ gbà fún ara rẹ̀. So ìtòfin mọ̀ òwúrọ̀ yẹn mọ̀ gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èní ìrètí àti ìgbẹ́kẹ̀lé kankan níbi kankan bí kò ṣe wọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Olúwa, ní ìbùkún rẹ kémi kí n mọ pọ̀ sí lójoojúmọ́, ní ìbùkún rẹ kémi kí n mọ gbòòrò, kí n mọ lékè sí lójoojúmọ́, gẹ́gẹ́ bí ìwọ ṣe súre sínú ayé tí Abraham sì ń pọ̀ sí ní ìbùkún rẹ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kò sí ròyìn tán. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èrè rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, àṣẹ agbára rẹ ni mo béèrè fún, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Èyí tó rí pé kìnìún ayé mi kò ní ìrètí kankan níbi kankan, bẹ́ẹ̀ ni mi kò ní ìgbẹ́ kankan níbi kankan, èmi kò mọ̀ ní agbára kankan àfi wọ́ Ọlọ́run nìkan ṣoṣo. Èmi ayé mi bẹ̀rù ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bàbá, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Bàbá, tí gbogbo agbára sọ̀rọ̀ yàtọ̀ àwọn ọmọ mi pọ̀ ní ìbùkún rẹ̀. Àgẹ́gbẹ́ oṣù súre sínú ayé Abrahamu, àìtó sì pọ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní ìbùkún àti ìgbéga rẹ̀. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi. Tọ́lá àìní ìbùkún rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsàn àyọ̀ kébì kí n mọ pọ̀ sí. Àìgẹ́ bó ṣe dábìrà mọ́, àìní àìjọsọ kébì kí n mọ pọ̀ ní ìbùkún rẹ̀, àìkí mọ pọ̀ ní ìgbéga rẹ̀, àìkí mọ pọ̀ ní ìbùkún rẹ̀, àìkí mọ pọ̀ ní àṣírí rẹ̀ bá gbogbo. Olúwa, súre sínú ayé mi, Olúwa, súre sínú ayé mi, Olúwa, súre sínú ayé mi. Tí gbogbo agbára tó fi súre sínú ayé mi sẹ́ láti ọ̀nà bá sọ ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ bá sọ àìní gbogbo ọ̀nà àìgẹ́gẹ́ bí Abraham ṣe pọ̀ ní ìbùkún àti ìgbéga lójoojúmọ́ ni, àìní lóhun ọ̀sà tó rere bá gbogbo, àìní rẹ̀ akéwì kí mo pọ̀ ní ìbùkún rẹ̀, àìní oore rẹ̀ àìgbọ́ bá gbogbo, àìjẹ́ ìwọ táyé mi ní òṣè àìtọ́ mi táyé kò sí ẹgbẹ́ àìdógò sí mọ̀jẹ́ jẹ́ bàbá àìkébé mọ ọ̀ ní ẹ̀rẹ́ tó kọ̀lẹ́ pé tó lè mọ̀ tó dàgbà tó dàbí tó dàbí jọ. Olúwa, àìjẹ́ pé àmúyẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àìwọ́ sì mọ̀ tí pàṣẹ mi yorùkọ gbórúkọ rẹ̀ gà. Bàbá, súre sọ ayé mi yá gidi dábò fún lọ́pọ̀lọpọ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń tẹnu mọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, yí ohun gbogbo tí ṣe bí padà sí rere nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ òjòjọ́ mi. Olúwa, nínú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ti pè mí sí ni, Olúwa, yí gbogbo tí ń ṣe bí padà sí rere fún mi. Nínú gbogbo tí ń ṣe tẹ̀gbọ́n pátá, yí gbogbo tí ń ṣe bí padà sí rere fún mi. Ilẹ̀kùn ògo, ìgbéga, ìbùkún, àṣírí gbogbo ya kó ṣí fún mi pátápátá. Ilẹ̀ gbogbo kọ́bẹ̀ sí mú àtúpà jáde wá fún mi, tí gbogbo agbára tó fi jẹ́ èmi àní ìmọ̀bẹ̀rù Ọlọ́run ayérayé ni. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, atóbi jùlọ, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí agbára kankan níbi kankan mọ́, lẹ́yìn rẹ kò sí aláṣepé kankan níbi kankan mọ́. Ìwọ àìníwọ ni mo gbẹ́kẹ̀lé, ni mo gbàgbọ́, ni mo gbójú, ni mi ń wojú fún nígbà gbogbo. Èmi kò mọ̀ ní ẹnì kankan bí kò ṣe ìwọ Jésù ẹ̀ta ẹ̀mí mímọ́. Èyí mo ṣe pariwo ní orúkọ Jésù Kristi. Ó yá, súre sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ òyì mi padà sọ mi jẹ́ nínú. Olúwa, súre sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Olúwa, àní gbogbo.
Gbogbo tí ń ṣe ibi nínú ayé mi, ọ̀yá yí wọn padà sọ́ di ire fún mi sẹ́. Àì gbogbo tí ń ṣe ibi nínú iṣẹ́ ìṣòṣò ìjọ mi dáwọn ọ̀yá yí wọn padà kọ́ sọ́ di ire fún mi lórúkọ Jésù. Àì gbogbo tí ń ṣe ibi ní gbogbo tí ń ṣe tẹ́kọ́ pátá, ọ̀yá yí wọn padà sọ́ di ire fún mi lórúkọ Jésù sẹ́. Bàbá, àìní ìgbà ọ̀tun rere ẹjọ́ kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́. Orúkọ rere tuntun tó lógo tó dáa tó jẹ́ ìgbẹ́ tó kàwé àjẹmọ́ pé tó dáa tó nínú wọ̀ àì láti mọ gbé láti mọ pè mọ́ ọ̀rẹ́ àgọ́ bẹ̀ sì fi pè mí sẹ́. Àní mọ orúkọ lára sẹ́ ní orúkọ ti Jésù rẹ̀ sẹ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ kọ̀ọ̀kan ìgbéga ìṣeré gbogbo pátá ní ọ̀rọ̀ àti ẹ̀yà kó ṣe gbogbo pátá gbogbo pátá tó fi jọ́ lọ́rùn ni ilẹ̀ gbogbo ya kọ́ bẹ̀ sí mú àsùnwọ̀n ìtọ́ka tó lògùn jẹjẹrẹ fún nípa agbára àṣẹ rẹ ẹ̀rí àyè kó tó wá lògùn ju tàtí wá lọ sí àìní gbogbo ọ̀rẹ́ àìdí àwọn ẹ̀yà pọ̀ ní àìkó tí mo ti pa ẹsẹ̀ tèmi àìní kún fún ayọ̀ èdè dúdú àti ẹni gbàdá ìjẹ́ pé àìní wọ́n sì mọ ní orúkọ lóògùn pẹ̀lú àtọ́ga jùlọ àìní wọ́n sì mọ gbé nífẹ̀ẹ́ pẹ̀lú àtọ́ga jùlọ ọba àìní súré sọ ayé mi sẹ́ látọ̀ àgbà sọ ayé mi àìní súré sọ ayé mi sọ àgbà sọ ayé mi ìgbà ọ̀tún lórí kọ́mẹ́tà yọkùn ti bá ayé mi àìní ògùn tó ayọ̀ kọ́bẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní fọ àìní yóò gbó padà sílé sí mi padà padà sílé nínú ayé mi sẹ́ àìní sọ̀rọ̀ yọ mi nígbà wọlé gbà ní dúpẹ́ tí wọ́n ti bá ní orúkọ Jésù àìní ògùn tó ayọ̀ kí bẹ̀rẹ̀ sí bọ̀ kí bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ògùn kó sì máa jẹ́ tẹ̀kọ́ bá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti súre sínú ayé mi. Ọlọ́run Abraham, Isaac, Jacob tó sọ wọ́n di ẹni bùkún fún tí kò lókà, tó gba gbogbo ilẹ̀ fún wọn gẹ́gẹ́ bí ohun ìní wọn tí kò sí ẹnikẹ́ni tó lè yí padà, tó sọ aṣálẹ̀ lè di ilẹ̀ ọlọ́ràá tó sọ fún àti fún yín ni. Ọlọ́run yẹn ti súre sínú ayé mi, ó ti sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ní ògo, ní ọlá, ní òun gbogbo pátá. Mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́, ìsì mo pọ̀ sí nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àníṣe kò sí ìdààmú àti ìfòòró kankan fún mi mọ́. Ìgbà tó rere dé bá ayé mi, ilẹ̀ gbogbo bẹ́ẹ̀ sì mú àsùpà jáde wá fún mi tí gbogbo agbára ìtọ́nà fi ń jẹ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Jacob, Ọlọ́run tó gba àwọn ilẹ̀ wọn ní ọjọ́ kìíní ni pátápátá fún Abraham ni, èyí tó sọ asálẹ̀ ìdí ẹ̀ tó sọ fún àti fún oyin ni, èyí tó yí padà tó sọ ìdílé ọlọ́ràá, èyí tó sọ fún àti fún oyin tó kún fún ògo àti láti wúrà àti fọkàn tó rí bá gbogbo pátá, èyí tó sì gúnlẹ̀ rẹ̀ ṣe pátápátá ní orúkọ tó Jésù Kristi ni. Òun lọ́lọ́run alààyè alágbára tóbi jùlọ, ẹ̀yìn tí gbogbo tó ti mọ̀ gbẹ́kẹ̀lé àní ó súre sínú ayé mi, ọ̀sọ̀ dàgbà sínú ayé mi, èrè àti àṣọ rẹ̀ àní ọ̀rọ̀ rẹ̀ ó sọ nínú ayé mi, ó bí ìbẹ̀rù ayé mi gẹ́gẹ́ bó ṣe ní ayé Abraham, Isaac àti Jacob ni nínú ògo tó ga tó lè gbé tó lójú wọn àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Ìgbà ọ̀tun rere pápátá ó yí bá ayé mi, ìgbà ọ̀tun rere pápátá ó dé bá iṣẹ́ òṣèlú àti bó ṣe ṣe pápátá gbogbo pápátá ó nínú ògo tó ga tó lè àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní ògo tó ga tó lè mo bẹ̀rẹ̀ sí ní fọ́n, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ṣe, àní ògo tó ga mo bẹ̀rẹ̀ sí tayọ, àní ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, èrè rere pápátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi fún mi pẹ̀lú agbára àti àṣẹ lọ nínú ògo tó ga tó lè tó dáka tó dàbí jọ àní pẹ̀lú ìrọ̀rùn àti àjòjò òun rẹ pátápátá ó bẹ̀rẹ̀ sí di fún mi nípa agbára àti àṣẹ lọ́rùn pẹ̀lú agbára àtògo tó lè tó ga kàwé tó dàbí tó dàbí jọ tí ò lójú wọn tí ò lọ sí ìròyìn tán ní orúkọ Jésù Kristi. Àìrí agbára ní ẹ̀mí mọ́ ní ìmísí ọgbà àtìmọ́jọ́ àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sínú ògo tó ga tó lè tó dàbí tó dàbí tó dàbí jọ ojú àti nínú ọtí pátá láti mọ gbé nínú ìfẹ́ àti nípa agbára àti àṣẹ lọ́rùn nínú ògo tó ga tó lè tó dàbí tó dàbí tó dàbí jọ àní àti èmi àti àti àṣẹ mi àti oṣù ẹ̀mí wa gbogbo pátá àní orúkọ Jésù àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní bọ̀kan ilẹ̀ gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátá àní ojú gbà fún nípa agbára àti àṣẹ lọ́rùn ògo tẹ́ ìkéde ojú nínú pátá àní àti àṣẹ àyẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ àní mo bẹ̀rẹ̀ sí ní wọn lò òòrè tẹ́ ìkéde gbèsè ní ayọ̀ pátá àní nínú ayọ̀ àtàbàtà bá àtúnṣe àmọ́ bẹ̀rẹ̀ sí ní wọn gbèsè nípa agbára àti àṣẹ lọ́rùn nínú ayọ̀ àlàáfíà ẹ̀mí kí àtúrà nítorí pé kí ni Ọlọ́run olú ẹ láṣẹ pé ayọ̀ ni Abraham, Isaac, Jacob ni òní Ọlọ́run lérí àti májẹ̀mú tó sì múlẹ̀ àti májẹ̀mú oṣù èso ayé ó sọ àgbàsọ ayé mi àní gbogbo tí ìṣẹ̀lẹ̀ àti májẹ̀mú ayé mi rí wá gbogbo ẹ̀sìn bá sì mi ṣe mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò àbẹ̀tà ìmọ̀ síta inú ògùn tó ga jù tó lè gbẹ́ tó lè mọ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀rọ̀ àṣẹ lélẹ̀ kì í ṣàbà. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi láti mọ iṣẹ́ fún mi. Ọ̀yá ju tí àtẹ̀yìnwá lọ, ẹgbàgbà ọ̀tún láti òkè láti orí tèmi wọn rẹ wá, nítorí pé Ọlọ́run ti yí gbogbo ohun gbogbo padà sí rere fún mi láì kù síbi kankan ní gbogbo ọ̀nà nínú gbogbo tí í ṣe tẹ̀ pátá. Iṣẹ́ àmì bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi, iṣẹ́ àmì bẹ̀rẹ̀ sí jẹ́ bẹ̀rẹ̀ sí mú ìròyìn àgbà fún mi, bẹ̀rẹ̀ sí àmì fún mi pátá láti mọ pọ̀ ní òwú, láti mọ pọ̀ ní ibù, láti mọ pọ̀ ní, láti mọ pọ̀ ní àṣírí wa gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀rọ̀ àṣẹ lè kì í ṣàbá ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ìṣẹ́ mi fún ìṣòro pé Ọlọ́run ti gbé kalẹ̀ àì láti mọ̀ ìṣẹ́ mi láti mọ̀ múlẹ̀ ìwà fún mi nígbà gbogbo láti mọ̀ pọ̀jù ògo ìgbéga ìṣòro gbàgbàtọ̀. Ọlọ́run yìí àìló ti yí ìgbà ọ̀yí padà ṣe pátá, gbogbo tí mo ṣe padà ṣe pátá, ìdààmú ìkorò kò ṣe fún mi mọ́sẹ̀ ìdíwọ́ kò jẹ́ mo ṣe pàṣẹ ní ọ̀tún ṣe wọ́n ẹgbàgbára òkè láti tẹ̀mí mọ́ àní alátòkè láti àní ẹgbàgbára ọ̀tún ní orúkọ gbogbo àyẹ́ngẹ̀lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi àní látòkè ẹgbàgbára ọ̀tún àmì sí ọ̀tún láti Tẹ̀mí láti orúkọ Jésù Kristi. Ọ̀yá àdébẹ̀ kẹ́mi láti mọ ìjà mi fún ojú àti wá lọ sí àìbẹ̀ kẹ́mi láti mọ ìjà mi fún àti wá lọ. Àìní ẹ̀mú nípa agbára àti àṣọ ẹ̀bẹ̀ sí mọ́ mi pọ̀ ní ìbùkún, ní ìgbéga, ní ìṣòro àti wá lọ sí. Àìjú wòye ìfojúsùn àti ìrètí mi lọ. Ọ̀yá ẹ̀bẹ̀ sí mọ́ mi pọ̀ ní ìgbéga, ìbùkún àti ìṣòro àti ìṣòro àti wá lọ. Àìdúró gbogbo ṣiṣẹ́ ọ̀dà ìṣòro tàbí àbílẹ̀ àwọn olùgbà gbogbo ẹ̀bẹ̀ sí mọ́ mi pọ̀ ní ògo, ní ìbùkún, ní ìgbéga, ní ìṣòro àti àti lọ. Àìjọ́ ìdókòtò tó wà jáde mi ti lọ. Ẹ̀rí àyè mi kó tó wá pọ̀, kó tó wá lógo ju àti wá lọ sójú orúkọ Jésù Kristi. Àìní tó àti sọ́pàdé ọkọ̀ sọ oore lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yà kó tó wà jáde mi wá ibo jẹ́ tèmi lọ. Nínú àlàáfíà ìgbéga àti mi gbogbo ní orúkọ Jésù Kristi. Gbogbo ibi tí àwọn ètò àti gbogbo ẹbẹ̀ sí àbíọ́kẹ́ tí wọ́n gbà fún tèrè tèrè lórúkọ Jésù Kristi. Ògo èèyàn akóso mẹ́jẹ́ tó jẹ́ tọ́lọ́run lọ. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà sí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìjọba àti ìgbìmọ̀ yòówù kó jẹ́ kọ̀ọ̀kan mi, ẹ ti mófo, ẹ ti dẹni ègbé, ẹ ti dẹni ìparun pápátá, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ lọ́rọ̀ ayé mi, tó pé kí ni èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ náírà mọ́, nítorí pé Ọlọ́run ló aláṣepé tó ṣàṣepẹ́ tó sì yí ìtàn padà sí rere. Ìdí mo ṣe ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí ya àti ẹ̀yin àtàgbà àti ilé àtọ̀nà yín, mo fìdí ọ̀rọ̀ múlẹ̀ láyé yín. Ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, ẹ ṣòfò dànù pápátá nípa ìmọ̀ àti tara yín. Ẹ bẹ̀ sí mọ̀ ìjẹra yín ní àmúyó bí ọtí wà lẹ́sìn ìjẹra ní àjẹ ọ̀rọ̀. Ẹ di ogbó bí ẹ̀wù, kòkòrò kó sì jẹ irun, nítorí pé ẹ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run láti inú Ọlọ́run alààyè wa. Gbogbo ẹni tẹ́ pé ayé níṣẹ́ àní oníṣẹ́ bí oníṣẹ́ búburú, eléèrò bí ẹyẹ adẹnulọ́nà alátakò abàlẹ̀jẹ́ tó pé lórí ayé tèmi ẹ kò ríṣẹ́ ṣe, lórúkọ sí tèmi ẹ kò lè ríṣẹ́ ṣe mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi, ẹni búburú ni, gbogbo ẹ̀yin alépa ẹni níbi ni, gbogbo ẹ̀yin tẹ́ pa ní ègún, èpè, ìbàjẹ́, gbogbo ogun ẹ̀jẹ̀ gbogbo ni lórí ayé mi, ẹ kò ríṣẹ́ ṣe mọ́. Lórí ohunkóhun kan ṣiṣẹ́ tèmi, ẹ kò lè ríṣẹ́ ṣe mọ́. Èyí tó ní pé Ọlọ́run aláṣepé ti àṣepé ẹ̀mí ayé mi, ó gbé mi, ó gbé mi ga, bẹ́ẹ̀ ni ó sì bùkún mi, ó sì sọ̀rọ̀ àti àtàgbà ìsọ ayé, ó sì sọ ayé ojoojúmọ́, ó sì mọ̀ sọ fún àgbà gbogbo. Ó jẹ́ òlòtọ́ àti lórí gbogbo àti májẹ̀mú kì í yẹ májẹ̀mú rẹ̀. Èyí tí mo ṣe pàṣẹ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àti ẹ̀yà àti ilé àtẹ̀lẹ́ àti wọ́n parí pátá, ọ̀yá ẹ run dànù. Ẹ̀yin tí kú, ọ̀yá ẹ kú dànù. Ẹ̀yin tí wèrè, ẹ ya wèrè dànù. Ẹ̀yin tí búburú jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí búburú jẹ́. Ẹ̀yin tí nínú, ọ̀yá ẹ nù dànù. Ẹ̀yin tí ọ̀fọ̀, ọ̀yá ẹ di ọ̀fọ̀ ní orúkọ ti Jésù Kristi. Èyí tó pẹ́ ẹ̀kọ́ lájà òní bó ti ṣe mi, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ nira. Àti ẹ̀yin àti ilé àti ọtí gbogbo ayé, àní ẹ ṣòfò, ẹ ṣègbé, ẹ ṣòfò, ẹ ṣègbé, àìlákòóso ibi kankan. Mo fi ìdí ọ̀rọ̀ Jésù Kristi múlẹ̀ ní ayé yín, èyí tó sọ ní sígi ọ̀pọ̀tọ́ ni. Ọ̀yá ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Ẹ jẹ́ ohun tí ẹnikẹ́ni ò ní rí rẹ̀ rí rẹ̀ ti ẹ̀rù mọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tó ọ̀dà pátá tàbí ó kò lè sí, ó lòdì sí ọkọ̀ tó bá yín sí mọ́ ní orúkọ Jésù. Àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀yá ẹ̀dẹ̀ gbó bí ẹ̀wò, ẹ̀jìjẹ fún kòkòrò jẹ. Àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀bẹ̀ sí mẹ̀jẹ̀ dàmúyó, ẹ̀bẹ̀ sí jẹrẹ ní àjẹ ní orúkọ Jésù Kristi. Àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, mo fi di rẹ̀ múlẹ̀ ní ayé yín o. Ẹni yòówù kò wù kẹ́jẹ́ bí yòówù kò gbà lọ́nà tàbí nítòsí rẹ̀. Ọ̀yá àní ẹ̀bẹ̀ sí ní kí sínú kòtò tẹ́ ẹgbẹ́ fúnra ara yín, ẹ̀bẹ̀ sí tẹsẹ̀ bọ́nà àwọn tẹ́ ẹ̀gẹ́jẹ fúnra yín, ẹnikẹ́ni tí mo ṣègbè dúró ní orúkọ Jésù. Nítorí pé Ọlọ́run ló ní ògo àti ìyìn, ó ń gba ògo, yóò sì mọ gba ògo lọ títí àti láéláé ní orúkọ ti Jésù Kristi. Àní pọ̀ sí ní ìmọ̀ pọ̀ sí ògo ìgbàdúrà bí tí wọ́n kàn kò ṣe fún mi mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìmọ̀ gbogbo lọ láì àti láéláé. Ju tàtẹ̀yìnwá lọ, á túbọ̀ gbogbo lọ láì àti láéláé. Ju bó ṣe gbọ́ gbogbo ògo lọ, á túbọ̀ gbogbo lọ, á túbọ̀ jẹ́rìí wà láì àti tóbi rẹ ju bó ṣe jẹ́rìí wà láì àti tóbi rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, alágbára jùlọ, tóbi jùlọ, lẹ́yìn rẹ kò sí ẹnì kankan mọ́, kò sí lágbára kankan mọ́, kò sí alátìlẹ́yìn kankan mọ́. Ìwọ ọlọ́ba tó ní gbogbo ògo àti tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wa, tó sì gba gbogbo láti wa, tó sì jẹ́rìí wa láyé láti ilẹ̀ wa, tó sì fi tóbi rẹ láti ilẹ̀ wa síwájú àṣọjọ́ wa, bàbá tó mọ gbogbo lọ. Débọ̀ ló tún ti gba gbogbo ògo lọ́jọ́ tuntun ní, o tún jẹ́rìí agbára lọ́jọ́ tuntun ní, o tún darapọ̀ mọ́ lọ́jọ́ tuntun ní, o tún fi tóbi rẹ hàn lọ́jọ́ tuntun ní. Àní síwájú àṣíwájú ju tàìtí wa lọ, ní ọ̀tún ní ọ̀tún, wá túbọ̀ jẹ́rìí agbára rẹ, wá túbọ̀ fi tóbi rẹ hàn, wá túbọ̀ fi àláyé rẹ hàn, wá túbọ̀ mọ́ nìkan wá rí ojú rẹ àtàlú àti ìrànlọ́wọ́ rẹ. Ìyá àti èmi àti gbogbo àtàwà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà níbi gbogbo lórúkọ Jésù Kristi. Olúwa, àìjẹ́ ìkọ̀kọ́ kó tó mọ olówó àgbà àti yẹn lọ́jọ́ bó ṣe lọ. Ayé rẹ̀ kó tó mọ kún fún èrè tó lógo tó ga tó yọ. Àní ògo kó tó mọ jẹ́ ìbò tètè lọ. Bàbá látọ̀ látọ̀ mọ súre sọ ẹ̀kọ́ bó ṣe lọ. Látọ̀ mọ bùkún ẹ̀kọ́ ìbò ayé kó tó mọ ìyẹn ìjẹ́ agbára rẹ̀. Àní ọ̀tún ní ọ̀tún látọ̀ mọ jẹ́ agbára rẹ̀. Títí bá tó mọ fi hàn ní òtún bó ṣe ní ọ̀tún. Nínú olè ọba àti èyàn wa, àì nínú ojú àtayọ wa, àì nínú àdúrà wa, nínú ẹ̀bẹ̀ wa níwájú rẹ̀ nígbà gbogbo. Olúwa tó mọ gbọ́ tí wàá gbọ́ tí wàá lé bó ṣe lọ. Láti mọ mú àpò ní ìmísí àtàgbà ìjọ lọ. Ògo yóò sì mọ jẹ́ bó ti rẹ̀. Òṣìṣẹ́ bàbá mi tó mọ̀ ṣe, ó sì mọ̀ tẹ̀síwájú nínú agbára rẹ̀ sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ Ọlọ́run tó ṣàṣepẹ́ inú ayé mi gẹ́gẹ́ bó ti ṣe inú ayé Abraham.
Ìwọ ló tó yí gbogbo ìtẹ́yìn padà sí rere, tó sọ gbogbo tí ń ṣe aṣálẹ̀ lèmi di lọ́lọ́dà, tó gba gbogbo ilẹ̀ mi fún mi, ìtẹ́ pé gbogbo ọjọ́ ayé mi èmi ọmọ pọ̀ sí ní ògo ní ìbùkún ní agbára rẹ ni. O ṣe àdúrà pẹ̀lú dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Nítorí pé lẹ́yìn rẹ kò sẹ́ni tó tọ́tọ̀ yẹ láti mọ yìn, láti mọ gbéga. Ìwọ ní májèmú ayọ̀ wọ lọ́rùn tó wọ lódodo. Bàbá, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi ní orúkọ Jésù Kristi. Fún gbogbo àṣìgbà tí wọ́n tún ti ṣe ní ayé mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátápátá, àní ìwọ Ọlọ́run gbà fún mi láì kò sí mi kankan. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe aṣálẹ̀ mi wọ́n pátá, àní ìwọ Ọlọ́run sọ di ilé ọlọ́ràá, èyí tó ń sàn fún wàrà àti fún èsì gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run rẹ̀. Bẹ́ẹ̀ ni ìdààmú ìkorò òṣìkà kò tún ṣe fún mi mọ́sẹ̀. Ọlọ́run wọ́n yí gbogbo tí ń ṣe ìtẹ́ padà sí rere, òye gbogbo tí ń ṣe padà sí rere fún mi. Nínú ògo tọ́ka mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àbọ̀ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ní tayọ sí. Ṣùgbọ́n abá tó bí Ọlọ́run mọ̀ mọ́ lóore o, mo sọ wípé ṣe. Ìjọ pé títí láéláé àìní pẹ̀kọ́ ni àìní gbogbo ọjọ́ ayé mi nínú agbára rẹ, nínú ọlá rẹ, nínú ìbùkún rẹ, nínú títóbi rẹ, èmi ọmọ pọ̀ sí ní ògo ni, èmi ọmọ pọ̀ sí ní ọlá rẹ ni, èmi ọmọ pọ̀ sí ní ìgbéga rẹ ni. Àṣẹ yóò sì mọ jẹ́ ti gbà gbogbo. Oore gbogbo tọkàn bá kò tún ní fún láti ní mọ. Bẹ́ẹ̀ ni oore gbogbo kò tún ní fún láti mọ mímọ. Àìní gbogbo kò tún ní fún láti mọ láti mọ mọ. Ìrìn gbogbo táyì ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ bàtà ògo sì lè ṣe ètò Ọlọ́run aláyẹ. Àìní gbogbo tí ṣe mọ́ pátápátá àìlẹ́ ẹ̀kọ́ yọkan òun ti gbà fún pápátá àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá mẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo aṣẹ́ rẹ bàbá òjì lọ́lọ́ra òjò sọ fún àti fún èèyàn tó fọ́ bàbá ògo àti láti góòlù àti orin rẹ̀ gbogbo òṣìṣẹ́ bàbá mẹ̀mí mímọ́ títẹ́ ìgbẹ́ mọ̀ yìnyín àní fún tó bá dágbára rẹ nínú ayé mi, àìrúṣẹ́ mi, àìrúṣẹ́ ọjọ́ mi, àìrúṣẹ́ ọjọ́ mi, àìrúṣẹ́ ìfàmì ayé mi sọ ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ òṣè mi má àjùlọ gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo, ìyìn, ọlá ni fún Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba títí láéláé tí kò lè yí padà, tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, tẹ́nikẹ́ni ò sì lè ṣẹ́gun rẹ̀, alágbára jùlọ, fún gbogbo àṣepọ̀ tó ti ṣe ní ayé mi àti rẹ, ìjẹ́ tó mọ̀ ṣe nígbà gbogbo, nígbà dọ́jọ́ gbogbo, fún gbogbo tí ń ṣe ilẹ̀ nìkọ̀ọ̀kan wa èyí tó ti gbà padà fún wa láì kó ẹyọ kan, fún gbogbo aṣẹ́lẹ̀ nìkan wa tó ti sọ di ilé ọlọ́ràá pátápátá, ìtànsán fún wàrà, fún oyin, fún ògo àtòrere pátá gbogbo, gẹ́gẹ́ bí ó ṣe ṣe fún Ábúráhámù, fún gbogbo tí ń ṣe rẹ̀ gbogbo ìgbéga tó ti ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run rẹ̀. Bẹ́ẹ̀ ni mi ó sì tún mọ yìí nígbà gbogbo, nítorí wípé kí ni, pẹ̀lú ẹ̀rí dájú wípé Ọlọ́run yẹn jẹ́ olóòtítọ́ àti òdodo. Èmi fọwọ́ sọ̀yà pé àti ẹ àti èmi, ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa lè wà, àti ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí ayọ̀ tó lóògùn tó ga jùlọ, ètí gbogbo yóò sì bẹ̀rẹ̀ sí ní kú oríire, àní oríire ayọ̀ tuntun, ògo ìgbéga tuntun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run èyí ṣe pàtàkì ju ohun gbogbo lọ. Wo ìgbádùn tí ń bẹ ní ìjọba ọ̀run kò lè ṣe ṣàkàwé ìtìtúnú ayé yìí o. Lójú kọ́ sọ wípé kí ni ògo ìkẹyìn ó ju ti ìṣáájú lọ. Ògo ìkẹyìn tó ju ti ìṣáájú lọ náà ní ìjọba ọ̀run. Má sì jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, kí má sì jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Gbọ́ ọ̀rọ̀ wípé wòlíì, pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run ni mi ò sì níbẹ̀ o. Àmọye wòlíì, àmọye pásítọ̀, àmọ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ ìjọba ọ̀run nù o. Wo olè apá ọ̀tún, ọmọ bá Jésù jọba, ọdẹ lónìí lónìí wọ́n wà pẹ̀lú ìní paradíṣe, ṣùgbọ́n olè apá òsì kò sí kíni, kò bá jọba. Ìyẹn nìkan kọ́, wá wo gbogbo àwọn tá a pè ní olórí àlùfáà tí wọ́n ń darí ìsìn, kí la pè wọ́n? Ẹni èpè. Wo Judas Iscariot, tẹ́ pé òun ni Jésù gbára lé pátápátá, tẹ́ pé fún gbogbo sí ìkàwọ́ rẹ̀, wo ó jẹ́ ní ègbé. So ọ̀rọ̀ pé pásítọ̀ ni mi, ọ̀rọ̀ pé wòlíì ni mi, ọ̀rọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run kan ni mi, mo gbóná kí mo ṣe kí ni mo ń yọ kọ́ lélẹ́yìí o. Ìkíyèsára, ìjàjà lójú méjèèjì nínú àjò dáadáa nìyẹn fi ń fìjọba ọ̀run ṣèrè jẹ o. Dídúró lórí ẹsẹ̀ rẹ dáadáa, kíkíyèsí wíwádìí ayé rẹ dáadáa nìyẹn fi ń jọba Ọlọ́run o. Nítorí pé kí ni Sátánì tó ń wòye olórí burúkú máa lè yẹn ní ẹ̀kọ́ ní ìgbé ẹni gbẹ̀kún ni òun kọ̀ ọ̀rọ̀ yẹn o. Kò sí kan tó kan pẹ̀lú fàmìlérò yẹn o, kò sí kan tó kan pẹ̀lú ìpè o, kò sí kan tó kan wípé oyè tó jẹ́ wòlíì, ọjẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó gbóná jùlọ, jẹ́ ìtọ́kọ̀ Ọlọ́run fẹ́ràn jùlọ, kò sí kan tó kan o. Kò sẹ́ni tó wọn ìgbé ṣubú tiẹ̀ o. Ẹni tó bá ti nà gẹ̀rẹ̀, tó bá ti dára lẹ̀ báyìí, yóò wọlé sáà, yóò lẹ́ẹ̀dì kpósà, yóò gbé kó lójú ọ̀nà tó lọ́run. So múra, mo kíyèsára lójoojúmọ́ ni mo fi mọ́ ń tẹnu mọ́ nígbà gbogbo. Gbọ́, Ọ̀nà kan ṣoṣo tó ti lè máa borí rẹ̀ lójoojúmọ́, òun náà ni pé máa béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ láì sinmi àti ní àṣàrẹ̀. Máa béèrè kí Ọlọ́run kó máa wádìí ayé rẹ̀, kó sì máa rí ìdájọ́ lójoojúmọ́. Gbogbo ohun tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè, gbogbo tó lè mú ọkùnrin ọjọ́ bọ́lá, kọ́lọ́run kó mú kó nu ayé rẹ̀. Yẹn ní kọ́kọ́, kọ́lọ́run kó máa ṣí ọ níyè, kó máa ṣí ọ níyè láti máa mọ̀ kí ni ibi tó kù sí, kí ni àwọn aṣọ ìtẹ́wọ́ kó ṣe, àwọn ìgbésẹ̀ kó sì mọ fọlá láti lè máa ṣàtúnṣe ọ̀nà rẹ nígbà gbogbo. Ìwọ gangan fúnra ara rẹ, jẹ́ kí ìjọba ọ̀run kó mú mọ́ láyà rẹ. Tó bá ti ní ṣe lé èrò yòókù yẹn, ìrọ̀rùn, ìwé òfin ọ̀gbọ́n kú lọ́rùn rẹ̀, ìrọ̀rùn ní ọmọ bá dé. Máa ṣàṣọ ní ọ̀sán àti ní lóru, ìrọ̀rùn ní ọmọ bá dé. Bí ẹ ti pè, kí ni ó tún sọ gan? Bí ẹ ti pè, fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ fi Olúwa Ọlọ́run rẹ, ìrọ̀rùn ní ọmọ bá dé. Fẹ́ ọmọ ẹni gẹ́gẹ́ bí ara rẹ, ìrọ̀rùn ní ọmọ bá dé. Má sì yà sọ́tún, má sì yà sósì, ìrọ̀rùn ní ọmọ bá dé. Ṣùgbọ́n láì sí agbára àti ní ẹ̀mí mímọ́, láì jẹ́ pé Ọlọ́run bá wà jẹ́ tí rídìí ayé, tí sì ń ṣàtúnṣe, tí ń mú gbogbo tí ọ̀dà kúrò ní ayé rẹ̀, láì jẹ́ pé Ọlọ́run bá ń ṣí ọ ní láti mọ ọmọ tó tọ́ àti tó yẹ, tí ó sì ń fún ọ lágbára, tí sì ń pè ọ̀sẹ̀ tó láì ṣàtúnṣe yẹn, ìrọ̀rùn kọ́ ní ọ̀bà dé o, èpè kọ́ o. Tó bá ní èpè ni, tant pis, ìwọ ló mọ̀. Ohun kan tí mo mọ̀ tó dàbí ojú pé ça là, c'est pas èpè. Bí a ṣe ń ṣe léyìí, okun agbára ilé ìmọ̀ mi sí tí èmi àti ẹ nílò láti mọ́ lè ṣèjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ láti délé, Ọlọ́run fúnra rẹ̀ ó fi di wa mú, ó sì yọ̀ǹda rẹ̀ fún wa. Ògo ó sì jẹ́ agbára fún wa láti fi ìjọba ọ̀run ṣe lè jẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé Ọlọ́run Abraham, Isaac, Jacob, onímájẹ̀mú ayọ̀, ó ṣàṣepọ̀ ẹnu ayé mi, kò sí ẹ̀gàn àti àbùkù fún mi mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run tó gba gbogbo ilẹ̀ tí ṣe ti Abraham fún gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀, tó sì sọ aṣálẹ̀ di ilẹ̀ ọlọ́ràá tó ń sàn fún àti fún yín lọ́pọ̀lọpọ̀. Ó ṣàṣepé ìrìnàjò ayé mi, ó sì gba gbogbo tí ń ṣe rẹ̀ fún mi, ó sọ gbogbo aṣálẹ̀ mi di ilẹ̀ ọlọ́ràá nípa agbára àti àṣẹ gẹ́gẹ́ bó ti ṣe fún Abraham, ògo sì jẹ́ tiẹ̀ pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí wípé Ọlọ́run ayérayé, ọba tó ń ṣe èmi àdé ìmọ̀ṣẹ́ bẹ̀rù, ó ti ṣe gbogbo tí ń ṣe ilẹ̀ mi nílé ọlọ́ràá, èyí tó sọ fún àti fún èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti ìgbéga láyé. Èmi kò tún mú òṣì àti àti pọ̀jù mọ́, ògo sì mọ jẹ́ tẹ̀lé àti láti pẹ̀kú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ará papọ̀, àní àwa táwa níbí àgbà tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn èèyàn lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ tó ga tó lè pẹ́ tó lè wọ̀n lórí ayé wa. Ilẹ̀kùn rere gbogbo ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa, ilẹ̀kùn gbogbo ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Láti inú ògo, a máa bọ́ inú ògo, láti inú ìgbéga, a máa tún inú ìgbéga, láti inú ìṣẹ̀lẹ̀, a máa bọ́ sínú ìṣe rere. Gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, ó mú wá sí ìmúṣẹ ayé títí ẹnì kọ̀ọ̀kan wa náà. Gbogbo ilẹ̀ wa, kálukú wa, ó gba ti kálukú wa fún wọn. Bẹ́ẹ̀ ni gbogbo aṣálẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó yí padà, ó sọ di ilẹ̀ ọlọ́ràá. Àní ìgbà ọ̀tun rere ó yí padà sẹ́nu fún ẹnì kọ̀ọ̀kan wa. Látàkókò yìí lọ, orúkọ tuntun rere tó dáa tó lógo jùlọ, èyí tí kò ní àkàwé, tí kò ní pé tí ò ní ojúmọ̀, tí kò tó ojú òrùn rí, àní ọbẹ̀ sì pé mọ́ bẹ̀ sì pé ẹnì kọ̀ọ̀kan wa nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ògo sì máa jẹ́ tọ́lọ́run alààyè. Ẹ̀rí wa ó sì bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, ní ìgbéga, ní ọ̀tun lójú níwájú Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run nípa àánú oore ọ̀fẹ́ àtòjú rẹ̀ kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Òun fúnra rẹ̀ yóò jẹ́ olùrànlọ́wọ́ àtagbára tó fẹ́ kọ̀ọ̀kan wa láti lè fi ìjọba ọ̀run ṣe. Nígbà Jésù bá padà dé pẹ̀lú ayọ̀ tó ga, yóò fi Ọlọ́run lógo wípé òun tún bá gbàgbọ́ láyé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Farouk.